Láìpẹ́ yìí, kò tí ì ju bí ìṣẹ́jú ní jẹ́ kí fídíò yìí ju bí 10 minutes lọ, kò tí ì ju bí wákàtí kan ló ń ṣe ni àwọn àfa wa láti Nàìjíríà náà pè mí, náà ń sọ fún mi pé ọ̀rọ̀ wo ni mo dá sí ní Kwara. Ní ìtẹ́ ọ̀ tètè understand wọn àwọn àbá. Mo ní ọ̀rọ̀ wo, mi ìdásọ̀rọ̀ kankan. Mo ní ọ̀rọ̀ kan ní Kwara, mo ní ní Kwara, ní ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mi ò understand, kò tẹ̀ yé mi, mi ò mọ nǹkan tí mi ò mọ ọ̀rọ̀ náà. So kò wá nísìnyí, mo wá ń dá àwọn àlejò kan lóhùn lọ́wọ́ táwọn á kí mi. Kódà àwọn àlejò yẹn wà mí báyìí ni mo rí fídíò àfa yìí. Mi ò tí understand nǹkan tí ń sọ, but mo ṣe gbọ́ díẹ̀, mo ti wá relate papọ̀ mọ́ ọ̀rọ̀ tí àwọn àbá pè mí sí láti Nàìjíríà ń sìn. Ẹ gbọ́, ṣé igi máa ń dá lóko kó para lé ni? Ṣáfà yìí, ṣé o fẹ́ o ní kankan gbà níbi ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ni? Mo máa ń nídìí nǹkan tó kàn dùn mí sí ni pé mi ò mọ ibi táfà yìí belong sí, torí ọ̀rọ̀ kan fẹ́ rú jáde nínú mi, kọ́mọ́dé kéèmí àtàfà yóò dé court. Nǹkan tí mi ò mọ̀ ń pa rẹ̀, wàlá kánà fídíò ẹyọ kan, mi ì sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ Kwara àbí kankan. Mi ò tí understand nǹkan táfà yìí sọ rárá rárá, kò tí ì yé mi, kò tí ì yé mi rárá. Mi tí ì mi ò kí ló ṣé mi ni governor Kwara ni, àbí mi ni àwọn lọ́yà US mọ̀? Èmi tí mi sí Nàìjíríà, tí mo wà ní London, kí ló ń sọ ń pa mí nísìn? Kí ni mo ṣe níbi nǹkan tó ń sọ yìí nìkan nísìn? Máa play kíní kí gbogbo yín gbọ́. Mi mọ̀ kankan pa nǹkan tí ń sọ yìí nísìn, kò yé mi. Kódà kájà pé mo tiẹ̀ sọ̀rọ̀ kan gan nísìn níbi ọ̀rọ̀ tó ń lọ yìí, nígbà tí ṣe Sunday Igboho lọ sí Kwara lọ́dọ̀ wa, tí mi tún dùn, tí mo tún pe àwọn èèyàn pé alhamdulillahi, gbogbo kíní yóò wà lọ báyìí, tí mo tún ṣàlàyé pé àwọn èèyàn ò dá ṣe Sunday Igboho mọ̀ ní pé à èèyàn nù. Mi tiẹ̀ mọ̀ ń pa nǹkan tí ń sọ yìí rárá, mi tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ nǹkan tábà yìí ń sọ. Wọn afẹ́ kábàá yìí mú fídíò kan jáde àbẹ́ ọ̀rọ̀ kan àbí nǹkan kan tí mo bá contribute tó fi jọ mọ́ nǹkan tí ń sọ yìí. Mi tiẹ̀ mọ̀ nǹkan kan pa ọ̀rọ̀ àfà yìí rárá. Mi tiẹ̀ ogun tí ń sọ yìí tiẹ̀ ní mi ò tiẹ̀ lálàá rẹ̀ rí. Ṣé nǹkan tí yóò jẹ́ sẹ́ máa ń bá nù gbẹ̀yàn ni? Torí mi ò understand nǹkan tábà yìí ń sọ. Ẹ kí n play fídíò yẹn kí gbogbo yín gbọ́. Mo nídìí fídíò ẹyọ kan àbí ọ̀rọ̀ kan, kódà bó jẹ́ voice note tí ó jọ mọ́rọ̀ yìí. Mi tiẹ̀ mọ̀ nǹkan tí ń sọ yìí rárá, kò tiẹ̀ yé mi. Ṣé èmi nìkan gbogbo Ìlọrin ni? Lọ́yà US mọ̀ mú sọ̀rọ̀ níbi nǹkan tó ń sọ, mo lọ gbọ́ nísìn, mo rí tó gbà tó mention lọ́yà US mọ̀, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo á rí lọ́yà US mọ̀. Mo lọ wo fídíò tó kan lọ́yà US mọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní lórúkọ heritage. Sẹ́mi heritage ni? Wọ́n tún sọ bẹ́ẹ̀ náà pé àwọn ò sọ̀rọ̀ on behalf ọba Ìlọrin o, àwọn ò sọ̀rọ̀ on behalf Emirate o, ní àwọn ń sọ̀rọ̀ lórúkọ heritage. Ní tí mo gbọ́ lẹ́nu wọn nísìnyí, sẹ́mi heritage ni? Àbí tí wọ́n sọ pé Làbíbù nísìnyí, èmi làfà gbogbo Ìlọrin? Èmi tí mi jẹ́ wá sílé, kí ló kàn tèmi bí nǹkan tábà yìí sọ nísìn? Alọ́ kánà harifan, kódà kó ṣe pé àràfin kan ni mi nínú, mi ò contribute sí nǹkan tí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Níjọ́ tí wàhálà à ń pa yẹn ṣẹlẹ̀ ní ọ̀nà òkè ọdẹ kankan bẹ̀ yẹn, èmi là kọ́kọ́ àfàtọ́ kọjá jáde tí mo ń sọ àgbákò ọ̀rọ̀ tí mo ń sọ, tí mo nígbà tó ń sọ pé àwọn ẹnìkan lọ gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ àbí nǹkan kan bẹ̀, èmi ni mo ń sọ̀rọ̀ tí mo ní àwọn wo ni afẹ́ gbà àwọn ènìyàn. Ẹ̀yin èèyàn yìí, báwo la ti máa ń ṣe báyìí gan-an? Ẹ ní rí nǹkan tó dáa tí yàn ṣe kẹfì kíyàn. Láìpẹ́ yìí, màá ní ká gé fídíò wọn jáde bí kan bí jẹrin àbí jarun ni tí mo gbọ́ pé àbá kólókọ rẹ̀ Sunday Igboho ti dé Kwara, tí mo tún commend ìrìn àjò yẹn, tí mo tún yin ìrìn àjò yẹn. Ó rí yẹn kó o sọ yẹn jáde. Eléyìí tó ń sọ yìí nísìnyí, mi ò mọ ibi tó ti mi ò mọ ibi tó ti tí mi ò mọ ibi tó bá yìí ti rí. Àgbákò ọmọdé náà ní bá báwo. Ẹ dákun, sí nǹkan téèyàn ò jẹ́ sẹ́ máa ń bá nù gbẹ̀yàn ni? Kí ni nǹkan tábà yìí gan? Kí ni nǹkan tábà yìí ń tọ́ka sí gangan? Ibi yìí sí nílọrin, mi sí Nàìjíríà, mo wà London bíi gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, èmi náà ẹsẹ̀ rí lórí net ni fúnra mi. Èmi gangan fúnra mi tí mo ń sọ̀rọ̀ yìí, mo ẹsẹ̀ rí lórí net mi, ìmọ̀ kankan pa nǹkan tó ń ṣe. Kí ni nǹkan tó ń wá fi kàn mí tó wá ń gbé mi sáyé nígbè sáyé tẹ́kí gbogbo bẹ̀yẹn gan, ibo ni sí mi ní gbogbo bẹ̀yẹn. Yèyé oge tí wọ́n pọkọ rẹ̀, ọmọ mi ní ọkọ rẹ̀ tẹ́pa yẹn náà níbẹ̀ yẹn, èèyàn mi tímọ́tímọ́ ni. Gbogbo òkè ọdẹ yẹn, gbogbo òkè ọdẹ apáta, mo lọ́mọ kí ó bẹ̀, mo láwọn èèyàn ń bẹ̀. Mo wá bẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ tí mo dé láti lọ́gbà yẹn, tí mo lọ kí àwọn èèyàn ń bẹ̀.
Kí ni nǹkan tó ń sọ ibi kàmí àfa yìí? Because mi ti understand. Kí ni nǹkan ibi kàmí tí wọ́n ń dákọ̀ mi tí wọ́n ń gbé ìjọba tó ń pè é? Ṣé òun bínú mi gangan tẹ́lẹ̀ ni, àbí kí ni nǹkan tèmi àti ẹ̀dàpọ̀ ìrìn ráfà yìí rí? Ẹ kí n gbé síbẹ̀ rẹ̀ abájọ mi mọ nǹkan táwọn afá ń pè mí sí láàárọ̀ yìí, mọ nǹkan táwọn, kí ni nǹkan tó ń sọ yìí òun ni.
Àfàwà Ahmad Labib, ẹ̀ ń gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State?
Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo ibo mo ti sọ̀rọ̀ yẹn gangan? Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo mo ti sọ̀rọ̀ yẹn? Sẹ́mi tí mi sí ń lé? Níbo gangan ni mo ti gbẹnu lọ́rin sọ̀rọ̀? Ṣé mo wà ń lé ni? Mi sí gbogbo country Nàìjíríà ń bẹ̀ yẹn àtọ̀. Níbo mo ti ń gbẹnu lọ́rin sọ̀rọ̀ tó ń sọ bí ń sìn pé mo ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo mo ti gbẹnu lọ́rin sọ̀rọ̀?
Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o.
Sẹ́mi ni governor ni? Sẹ́mi ni governor Abraham Rasaki ni, àbí mi ni lóye ayé ẹ̀sùn mọ́mù? Mi ìfẹ́ kíkì ní ipò, but mi ò understand àfa yìí. Sẹ́mi ni governor ni? Mi sí ní elétò Kwara, mi sí ní elétò government house, mi sí ní elétò anything. Mi mọ kankan níta yìí sọ yìí, mi tiẹ̀ mọ́ pa rárá, mi tiẹ̀ mọ́ pa àtọ́, mi tiẹ̀ mọ́ pa àtọ́, mi tiẹ̀ mọ́ pa kankan tí ń sọ yìí. Kódà kó ṣe pé yẹn tiẹ̀ dá sí ni pé mo tiẹ̀ dá sí sàlbíyà ọ̀kánà ọ̀ ìjàbíyà, pé àwọn dá sí positive and negative ní, mi tiẹ̀ mọ́ kankan pa nǹkan tí wọ́n yìí sọ yìí rárá. Mi tiẹ̀ mọ́ pa rárá rárá rárá. Ibùn táwọn èèyàn bá lọ wo fídíò tí mo ṣe ń jẹta tí mo fi ń sọ̀rọ̀ sí Sunday Igboho, àwọn tán mi mọ àwọn tí mi mọ àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ kí Sunday Igboho wá mọ́. Tá bá lọ wo fídíò yẹn gan, wà láti wọ́n lè tara rẹ̀ hate mi ní nǹkan tí mo ń sọ pàṣẹ Sunday Igboho ń bẹ̀ yẹn, tí mo ń commend máa yẹn, tí mo ń ròyìn máa yẹn, torí èèyàn mi tímọ́tímọ́ ni. Kí wọ́n ló kàn tèmi tábà yìí sọ àbá yẹjẹ wo bàbá yìí náà kíní kan from the chief imam of Ìkẹrin kíní kan. Mi mọ̀ ń pa tábà yìí sọ yìí, torí ọlọ́ ẹgbàá mi. Kí ni mo mọ̀ ń pa ọ̀rọ̀ yìí nísìn tí àbá yìí ń sọ? Ẹ já máa gbọ́ nǹkan tí ń sọ lọ́nà.
Ẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni.
Ìjọba, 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 ìjọba o. Ṣé mo wá control agboolé yín? Èmi gangan pẹ̀ bẹ́ẹ̀, ìmẹ̀ tó sọ mí bẹ́ẹ̀. Èwo ní ọ̀rọ̀ àbùkù? Kí ló kàn mí pa nǹkan tẹ́ ń sọ? Ṣé bí mo ṣe rí ní bí ẹnu ní àbí kí ni tèmi pẹ̀lú nǹkan tí ń sọ yìí nísìn? Mi ìmọ̀ mọ́ nǹkan pa ọ̀rọ̀ yìí fa. Èmi tí mi ò sí nílé, sẹ́ni tí ò sí nílé sá máa ń fọ̀rọ̀ rẹ kọ́rọ̀ ni. Kódà yẹn sì lè mọ̀ sílé ńgbà míì gan, kó tún jẹ́ pé bóyá ó lóhùn nínú ọ̀rọ̀, torí èèyàn lè mọ̀ sí nílé kó máa dá sí ọ̀rọ̀ láti ibi tó bá wà. Mi ìmọ̀ kankan pa nǹkan táfà yìí sọ yìí, mi tẹ́ mọ̀ kankan pa rárá rárá. Mi ìmọ̀ ẹni tí ń pa rẹ̀ rárá. Nǹkan tí yóò bá mọ̀ nípa ẹ̀, ẹ lákun, ṣé wọ́n lókọ ni mo lókọ ni? Bẹ́ẹ̀ ni mo rí kíní àárọ̀ yìí tẹ̀ ni, àárọ̀ yìí ni mo rí kíní, kí ló ń pè wọ́n kíní yẹn náà, kíní flyer kan tí ọmọ yìí ṣe, Ta lọ́lọ́hun tó gbé mi síbẹ̀ níwọ̀n Ta lọ́lọ́hun tẹ́ pé ńjọ́ tó fẹ́ bọ́ níbi èyí tó kó sí ní aláwọ̀kọ́, èmi ní the first person tí mo dúró fún ọ, tí mo takú pé èmi ò ṣe case, pé àánú ọmọ yìí ń ṣe mí pẹ̀lú ọ̀rọ̀ ìyá rẹ̀ tí ń sunkún yìí tó bá mi lórúkọ jẹ́ ńgbà yẹn. Èmi ní èmi gẹ́gẹ́ náà mo ṣáájú tí mo fi ọ́lẹ̀. Àìmọye ọ̀tẹ̀ náà dì mọ́ mi nítorí pé mo dìde fún ẹ. Àìmọye àwọn èèyàn náà ṣe ọ̀tá mi. Ẹlòmíì ò tí, ẹlòmíì tí bọ́ mi ọ̀tá mi dì sí látara ìwọ mọ̀tà ọlọ́run yẹn, Abdulaziz Adigbọlá, nígbà tó sun Kùránì tó ṣe gbó nǹkan case tèmi náà tó bà mí lórúkọ jẹ́ ń bẹ́nu nǹkan tí wọ́n fi gbé ẹ. Mo dẹ̀ lẹ́mi yáfi rẹ̀, mo ní wà látàlá mo filẹ̀, èmi ò ń fa nǹkan alákẹ̀ẹ́ filẹ̀. Ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ń sọ di sí pé mi ni mo tú ẹlẹ́ nínú nǹkan tó kó sí. Wáyé tó fi ń fi fọ́tò mi síbi kíní tó ń ṣe jáde, ìyẹn náà màá gbé jáde. Nǹkan tí mi mọ̀ sí, mi mọ̀ àwọn tán fún wọn lẹ́tà gan, mi mọ̀ ẹnì kankan, mi mọ̀ anything. Èmi tó ṣe jàmbá fún tó bọ́ mi lóko jẹ́jọ́ yẹn, tí mo dẹ̀ tún yáfi rẹ̀, tí mo dẹ̀ tún fi ẹlẹ̀, àìmọye nǹkan tó ti ṣe lẹ́yìn ìgbà yẹn tẹ́kẹ́ ń pè mọ́mì rẹ̀, ń sọ fún wọn pé ẹ kìlọ̀ fún Abdulaziz ní ṣe kí ni ń ṣe nǹkan báyìí sí. Mọ́mì rẹ̀ máa ń pè mí, mọ́mì rẹ̀ máa ń pè mí time to time tàtàtì máa ń sọ̀rọ̀, because ìyá rẹ̀ nìyá yẹn.
Ibẹ̀ ẹ̀kọ́ ni mo ń lọ. Ìtàbà yìí ń sọ yìí gangan nísìnyí, mi mọ̀ nípa rẹ̀, mi mọ̀ anything nípa nǹkan tábà yìí ń sọ yìí, mi mọ̀, mi tẹ́ mọ̀ anything. Sí nǹkan tí yóò bá jẹ sọ máa ń bá nù gbẹrẹ ni? Sẹ́mi nìkan afá tí mo wà ní gbogbo lọ́rin ni kájẹ ló fẹ́ fi ọ̀rọ̀ mi kọ̀rọ̀ gan. Ó yẹ kájẹ ìrárá fi kan pé ọ̀rọ̀ báyìí ló dá sí mi mọ̀ kankan pa rẹ̀. Ìgbésẹ̀ Sunday Igboho yẹn gan, nínú àwọn tó dùn mọ́ ni mo wà, tèmi àti wọn tún sọ̀rọ̀, èmi àti àtẹ̀yẹ Abdulkabir àti àwọn náà pé àwọn ti wà ń lọ ní òun ni ẹ sì já gbọ́ pé kíni kan kíni kan pé àwọn mọ̀ kémi ò sí ní kọ́ńtì ni, tí má ti dé àwọn wà kí mi ní sí Sunday Igboho. Ọ̀rọ̀ yìí kò yẹ kí n mọ sọ torí mi mọ ìmọ̀ àwọn tí wọ́n láwọn ò fẹ́ rí wọn ká má tún máa mú mi lọ́tà, but mi lè di láyẹn tí mo bá ṣe kí n tèmi bí ọ̀rọ̀ yìí gangan táfà yìí tí ń fi ń dákọ̀ mi, ẹ máa gbọ́.
Ìjọba ọ̀dọ̀ ara yín ni.
Wáyé tó fi ok, ṣé mo sọ kí ìjọba ní yìí mi yẹn tẹ́lẹ̀? Èmi gan tó ń pè ìjọba gan, mi mẹ́ tó sọ mí bẹ́ẹ̀. Làbíbù ni mò ń jẹ́. Kó tó já, kó tó di pé wàá fèsì èèyàn, kọ́kọ́ wo kí ló lè tẹ́ndà pé ẹni yẹn ṣe. Màá ní di fídíò ẹ̀yọ̀ kan, àbáyọ̀ bá mú fídíò yẹn wá, èmi àtọ́báyà wà látàláì, because eléyìí nísìn ìsàní pé òun bà mí lórúkọ jẹ́. Èmi àtọ́báyà àwọ̀ kan náà o, because mi ní nǹkan tí mo ṣe tó fi ń ṣe irú fídíò yìí nísìn, I don't know. Mi ṣe kankan, mi ṣe anything, mi mọ̀ sí ọ̀rọ̀ wíwá sí Ìlọrin àbí wíwá sí Kwara sí Sunday Igboho, mi mọ̀ sí mọ̀ kankan. Lẹ́yìn pé inú mi tún dùn pé irú ìgbésẹ̀ yẹn ó wáyé. Kí ni nǹkan tí mo ṣe gángan bí ọ̀rọ̀ yìí?
Àwọn respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀wọ̀ mọ́ yín.
Kí wàá ní ẹ fi ọ̀wọ̀ yẹn lẹ̀? Kí ni nǹkan tẹ̀mí ṣe gángan bí nǹkan tẹ́ ń fa yìí? Sẹ́mi ni kí ló kọ rẹ̀ ni? Èmi ni lóyà us mọ̀ tó sọ̀rọ̀ ni. Mi mọ nǹkan tó yẹ jọ fà, èmi ò sí Nàìjíríà.
Bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pè rẹ̀ ní US imam, òun gba inú Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ó lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Nígbà tí ta lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ìpínlẹ̀ Ìlọrin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ mi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Islam lé, ó ń bú Islam ní, ń bú àwọn afá kan ní. Ṣé ẹ̀ tí náà wọ ibú nìsín? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Afá Làbíb Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. N ti ń bẹ lọ́wọ́lọ́wọ́, ẹnájì ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn láàánú nìkan o.
Kí ni tiẹ̀ pẹ̀lú láàrin tí mo lórí mi? Síbí wọn náà lọ́jà sọ́rùn? Ṣé wàá fàyè náà lọ́jà sọ́rùn? Kí n tèmi bí ọ̀rọ̀ yìí gangan? Ẹni kó mú fídíò ẹyọ kan wá, káfà yìí mú fídíò ẹyọ kan wá tọ́lọ̀ tó ń sọ yìí fi kàn mí. Àti ní gbólóhùn ni, àti ní ọ̀rọ̀ ni, àti ní èrò ni, pé kéèyàn ti ẹ̀rọ nǹkan mi ì mọ̀ ń pa nǹkan yìí. Èmi tí mi ò sí Nàìjíríà, tí mo wà London bí, kí ni ọ̀rọ̀ tí nàbá yìí ń sọ yìí fi kàn mí nísìn? Kí ni mo fi ní ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí gangan? Ṣé n tí mo fi ní ọ̀rọ̀ ń bẹ̀ ni pé mo jọ́mọ Ìlọrin ni, àbí mo jẹ́ àfáànù Ìlọrin? Ṣé mi nìkan làfáànù Ìlọrin ni? Nínú ẹni tó kéré jù láfáànù Ìlọrin láyé ilé lónìí, èmi ni. Mi síwájú kábà ní pé àǹgbà tó ń wà wájú ni wọ́n fi lọ pé wọ́n ń dákọ̀ rẹ̀. Ó rí adúrà àwọn èèyàn tó wà wájú ni. Àti pé kí lọ́rọ̀ yìí fi kàn fáà gan? Ọ̀rọ̀ state ni. Káti aláfẹ́fọ́ kí afẹ́fọ́rọ̀ yìí kan àfáà kan nínú Ìlọrin gan. Ọ̀rọ̀ state ní governor àti àwọn tẹ́jọ́ fọ̀rọ̀ náà fọ̀rọ̀, kò kan àfáà kankan, kò kan síngú ẹnìkan. Ọ̀rọ̀ yìí kò kan. Nígbà tí wọ́n kọ́ gbọ́ làbárí yẹn kí wọ́n ní Sunday Igboho fẹ́ wá sí Kwara, wọ́n ní governor ní kọ́mọ́ ní à fún kíni kí ni wọ́n ní kọ́mọ́ wá sí. Èmi náà gbọ́ ńgbà yẹn.
Èmi náà gbọ́ làbárí, because anything tó bá ti wà lórí social media, rumour ni ẹ máa gbọ́ náà ni. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ẹ lè sọ àfi tẹ́ bá rà wọn tán lọ́rọ̀ gangan òun ní àbẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Gbogbo ọ̀rọ̀ orí kìíní ìkọ́lé ẹ̀ máa ń gbàgbọ́ nítàbá yìí wí nísìn sẹ́mo bí kíyàn bí mi ò tẹ́ ọ mọ bí nǹkan tí yẹn lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí yàrá yìí sọ yìí. Kábàá yìí tó jáde kó tó jáde ṣe fídíò yìí, ṣe bóyá kó rí kíní kan tí ó tẹ̀ ní evidence. One, ìsínlé. Second, mi ì ṣe fídíò. Third, mi ì dásọ̀rọ̀, mi ì tẹ́ ẹ̀ mẹ́rin kan ní ọ̀rọ̀ yìí gangan tèmi àti ó sọ̀rọ̀ lẹ́yìn ẹnìkan ṣoṣo tí mo mọ̀ tán pè mí pé àwọn wà ńlọrin o, kankan gbá o, pé àwọn wà ń Kwara o. Chief Sunday Igboho àtàbúrò wọn Abdulkabir tajọ sọ̀rọ̀ tí ah, mo yóò dẹ̀ dùn mí o. Mo tún ní ah o ká ní mo wà lé ní ah wo kí ni tí ń dùn mí kẹ́mi ò sí nílé. Kí ló kẹtẹ̀ mi pẹ̀lú tábà yìí wí? Mi ì mọ nǹkan pa nǹkan nípa mi mọ nǹkan tẹ́ bá ti ní nǹkan mi tẹ́ bẹ́ ṣe, ẹ lọ ṣe lẹ́yìn àná ọ̀tọ̀. Ọ̀rọ̀ tí ó kàn mí lẹ́yìn fi kàn mí. Mi ń ṣe lọ́ọ̀yà, mi ń ṣe jọ́ọ̀jì, mi ń ṣe ẹni tó pè yàn sẹ́jọ́. Tálọ́ lọ́hùn ẹbí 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 tálọ́ lérè nígbà tó tiẹ̀ fọ́nà sójú gan tí ó bà mí lọ́kọjá tó kọ tí kàn yẹn lágbára gan tó lọ fáírà. Mo ní mo yẹn dá, mo ní mo filẹ̀ kókó máa lọ, tí mo tún di ẹlẹ́bi àwọn èèyàn kan, tí mo tún lọ níjà àwọn gan tán fèsì mi pẹ̀lú ìjà. Àwọn tọ́lọ́run ti parí tiwa nínú wọn, wọ́n wà. Àwọn tí wọn ò parí ẹ̀dùn ní pẹ̀lú mi nítorí pé mo ní mo yànjá tọ́lọ́run, wọ́n wà nínú àwọn èèyàn wa. Àwọn àìmọye àwọn èèyàn tó ń bá mi jà tó ta Ọlọ́run lẹ́yìn ìgbà tí ta Ọlọ́run kò ní inú ọ̀rọ̀ yẹn tán, àìmọye nǹkan tó mí tó ti ṣe ìgbà pé ọmọ rẹ̀ ni pé màmá ẹ sọ fún àṣìṣì nǹkan tí ń ṣe yìí mi láìkẹ́ ẹ wo tó ti ń gbé fọ́tò mi sí ókè nísìn. Nígbà tó ṣe fọ́tò ní tó ṣe kíní pósítà nísìn táwọn àwọn èèyàn kan rí tó wọ́n tẹ̀lé sí mi ni wọ́n ní kí n wo nǹkan tá a ṣe ṣe. Mo ní ah, mo ní kí ló dé tó fi ṣe báyìí? Wọ́n ní wọ́n pè lẹ́jọ́. Mo ní ah, kí ló tún ṣe? Wọ́n ní wọ́n bẹ̀ sì jẹ́ gangan. Wọ́n sàtàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún mi. Mi ì mọ̀ ń parẹ́ gan, mi ì mọ̀ di sí àwọn tó ń sọ káwọn fẹ́ bàṣẹjọ́ gan, èmi ò mọ̀. Nítàfà yìí wí yìí nísìn, gbogbo èèyàn tẹ́ wà ní ìlú wa lọ́nà bẹ̀yẹn, ẹbí àfáà yẹn ní kó mú just a video jáde tí ó sọ pé mo fi ní contribution nípa nǹkan tí ń sọ lọ́wọ́lọ́wọ́, mi mọ̀ ń parẹ́. Kó jẹ́ kí fídíò yẹn má ju 1 second sí lọ, àbí audio àbí ohun, mi mọ̀ ń pa kankan tó jọ wọ́n báyìí. Ẹni ń dákọ̀ mi lẹ́mẹ̀wàá. Kí ni mo fi tọ́ sí kẹ́ mọ́ dákọ̀ mi bí ọ̀rọ̀ yìí? Ṣé nítorí pé mo jẹ́ wọn lọ́ni àbí mo jáfa kan nù lọ́ni? Ṣé wọ́n sọ fún yín pé mi number one lọ́ni ni? Àìmọye àwọn èèyàn tán wà wájú wa, ẹ rí wọn dákọ̀, èmi lè wá ń dákọ̀. Kí ni tèmi ń bi ọ̀rọ̀ yìí nísìn? Èmi tí mo wà ní London tí mi sí Nàìjíríà láti bí oṣù kan. Ọ̀rọ̀ fáyé ò yé mi o. Ẹ̀yin èèyàn ẹ lákùntó ẹ bá ń yẹ̀ wò ó, torí mi ò wọ́n lọ sáà nǹkan tábà yìí ń wí. Mi ò wọ́n lọ sáà ẹ̀ ìbá pe Sunday Igboho gan sìn àbí àbúrò wọn pé kí ni nǹkan tí èmi àti yín jọ ń sọ lórí ọ̀rọ̀ wíwá tẹ wá tínú mi tún dùn, táwọn náà tún ní ó dẹ̀dọ̀ àwọn tí mi ò sí nílé, àmọ́ àwọn padà wá pé àwọn wà kí mi nílé ní Sunday Igboho gangan. Mo léyìn ẹnu àwọn tán pa nígbà tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀, tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ nígbà yẹn tán lọ pa àwọn èèyàn ní Òkè Ọdẹ àbí kí wọ́n gbé yẹn Òkè Ọdẹ, àwọn èèyàn mi kún bẹ̀ gbáà gbáà. Mo lọ́mọ kéwù, mo láwọn èèyàn, mo láwọn àwọn fámìlì mi wà ń bẹ̀ tí mo ṣe fídíò gbà yẹn, táwọn tẹnìkan wíwí kú wọ́n ní pé ọba kan lọ gbàbọ́n lọ́wọ́ àwọn èèyàn. Mo ní ọba wo? Tí mo jáde tí n sọ̀rọ̀ tán ní ẹnìkan lọ gbàbọ́n lọ́wọ́ àwọn ọlọ́dẹ làwọn pípò ìfi káwọn mọ́. Tí mo jáde tí mo ṣe fídíò, ẹ rí yẹn kẹ́ bí kí mi o, ẹ rí yẹn kẹ́ bí kí mi. Èyí tí ń tẹ̀ wá mọ̀ nǹkan kan pa ẹ̀ nísìlẹ̀ wá fi ń bú mi wáyé tẹ̀ mọ́ ń ṣe báyẹn yẹn ṣe àti báyìí nísìn tí máa wá di kí n bá lọ pé lọ́yà tí n bá pàfà ìṣẹ́jọ́ ipe ó ń bà mí ló kọjá nísìn, ṣé àwọn pé ẹ̀yìn yẹn ẹ wà níyàn ti dé. Kí ló dé? Kí n tèmi bí kí ní nísìn? Àfáàsì làfáà yìí. Kí ni mo ṣe gangan? Èmi tí mi ò sí ní nàrá ní ẹlẹ́kẹ̀ẹ́ máa gbọ́ lọ, ẹlẹ́kẹ̀ẹ́ máa gbọ́ lọ.
Àbú níláwà ní o, àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kí lè láàrin ṣe fi nǹkan tẹ́fì fún láàrin? Kí ni ó láàrin ẹtún nísìnyí? Àfáà yìí ti rárá rí pé bí tóun lọ yẹ pé òun fi ṣẹ̀wọ̀n láàrin. Kí ni ó láàrin ṣe fún yín kẹtẹ́gbọ́n láàrin? Kí ni ó láàrin ṣe gangan tẹ́gbọ́n láàrin? Ṣé bá fa lẹ pé ayín? Ṣé ẹ gbèsòkọlọ ní kẹ́ẹ̀tẹ̀ ọ̀gá ẹni tí mo fẹ́ àtàkì? Kí ló ṣe ní iṣẹ́ ní tìfà kóyà níbi motion níbi ọ̀rọ̀ yìí gan?
Mo tún wà nínú ẹni tí nǹkan tó ṣe yẹn dùn mọ́, tí ìtì ẹ̀mọ̀ kẹ́ni kan lè sọ pé kò dáa, torí mo wọ́n pé kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ pé kò dáa níbi nǹkan tó wà nílẹ̀ yìí. Èmi ò rí nǹkan tó fẹ́ sọ pé kò dáa níbi nǹkan tó fẹ́ pé àwọn èèyàn ń pààyàn, wọ́n dẹ̀ lọ ká wọn tán wọn mọ́ pé kán lé wọn dànù. Mo wà nínú ẹni tí ń gbógun ti àwọn nǹkan burúkú yìí. Àwọn DSS nílọrin wọ́n pè mí lórí ọ̀rọ̀ yìí tán sọ pé tán, because ìgbà tí mo ṣe wá sí kan ní kílógún tí ń jẹ́ ní Ìbàdàn, inú wọn wá dùn pé àwọn láti rí mi ká ṣiṣẹ́ in conjunction, káwọn náà máa finú fílẹ̀. Kí lábàá yìí ń wí? Èmi ò tẹ mi tẹ mọ́ tí sọ gan.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn, ẹ dúró lórí bẹ́ẹ̀.
Ìyàwó àbùkù wo ni mo wù gangan tí mo fẹ́ kábùkù lọ́wọ́ ti àfáà yìí gangan? Ṣé mo mọ ẹyin rí ni? Mi ìdílé yín rí, mi ìmọ̀ kankan pa rẹ̀, mi ìmọ̀ kankan. Tẹ́ bá ní nǹkan kan mi tẹ́ fẹ́ ṣe tó wà lẹ́mìí yín, ẹ lọ bẹ̀rù dàrẹ́tì. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ ń fa yìí gan? Kódà kódà náà, ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kàsáàmì ni, ọ̀rọ̀ dàbí ọfà ni, tó bá ti jáde kò lè padà wá mọ́. Wáyé tẹ́ ń blackmail, tẹ́ ń bá mi lórúkọ jẹ́, nǹkan tí mi mọ̀ ń parẹ́. Nǹkan tí mi mọ̀ ń parẹ́ ẹ̀ ń sọ, wọ́n ní nǹkan tí yẹn bá jẹ, wọ́n máa ń bá nù gbẹ rẹ̀. Kódà kó jẹ́ kí fídíò ẹ̀yọ̀ kan ní bá ṣe, àbí àdásí ọ̀rọ̀ kan ní gbangba àbí kọ̀rọ̀, ẹ mú jáde. Èmi gẹ́gẹ́ wà nù nǹkan tí èmi gẹ́gẹ́ wà nù èèyàn tí irú ìgbésẹ̀ yẹn dùn mọ́ mi tí ẹ rí nǹkan kan tó dá lábẹ́ mi. Kí ni èèyàn lè rò gan tó lè wà lábẹ́ pé ẹnìkan fẹ́ gbé ogun ti irú nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn, tí wàá jẹ́ nǹkan tí ò da lè yẹn wàá rò pé nìkan ìtàn ṣẹlẹ̀, ìtàn ṣe yẹn ó dùn mọ́ mi bí kẹ́ pé mo wà ń bẹ̀ gan ni kájọ wọ gbó tì wọ́n. Bọ́lá ń ṣe dé ìdá tèmi nìyẹn. Kí ni mo ṣe pẹ̀lú nǹkan tábà yìí wí? Mi ì mọ kankan pa nǹkan yìí fa. Wọ́n láàárọ̀ yìí táwọn afá pè mí tó sọ fún mi pé kí n gbọ́ ọ̀rọ̀ mo dá sí ní Kwara, mo ní ọ̀rọ̀ wo ntẹ́mi tẹ ọ̀rọ̀ tẹ́mi tẹ ń rò pé wọ́n sọ. Àfa kan láìpẹ́ yìí tó jáde tán ń dákọ̀ mi pé kí n dákun ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kí n má dá sí, pé àwọn ti mọ̀ mí léèyàn tó dáa, pé láti ilẹ̀ mo máa ń settle matter ni, mi kì í dá sọ̀rọ̀, mi bú oníṣẹ̀ṣe rí, mi bú Kírísítẹ́nì rí. Kódà mo wà nínú àwọn tó máa ń settle matter nǹkan kan gbá wò pé àwọn tí wọ́n dá lẹ̀ kí n jẹ́ kán fèsì warrant wọn, kí n má dá sí ọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn sẹ́ni fídíò yẹn sí mi, mo ní àtàlàfà yìí, mo ṣe ń wojú yẹn kí mo dá ojú yìí mọ̀ bákan bákan pé tàlàfà àwọn tó kódà àbáyẹn tó dákọ̀ mi gan sọ̀rọ̀ hàtàn, wọ́n dákọ̀ mi báyìí ni pé kí n má dá sí ọ̀rọ̀. Èmi máa ń fún àwọn àfáà lé sí ọ̀rọ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí, ọ̀rọ̀ láàárọ̀ yìí ni pé àfáà yẹn kàn fún mi ní ìmọ̀ràn ni, kò dẹ̀ mọ̀ pé èmi ò dá sí nǹkan kan. Ẹni yẹn ló béèrè fún pé tá a bá tó ká wá sí ibi, tá a bá débi ni pé kájẹ́ kó òun mọ̀ lèmi fi pè pétọ̀ àwọn èèyàn àti débi yìí o nǹkan kan ní tí mo yìí tí sọ anything gan lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe gan dì sí mi tí sọ anything lórí ọ̀rọ̀ wọn gan, mi tí sọ ọ̀rọ̀ yẹn ó korò ní o, ọ̀rọ̀ yẹn ó dùn ní o, yóò gùn ní o, yóò kúrú ní o, kò ní í dáa ní o, yóò dáa ní o, mi tí ẹ̀ tí sọ anything lórí ọ̀rọ̀ wọn. Ẹni tá a pè lápè, mo ní àfáà yẹn kàn jáde láti fún mi ní ìmọ̀ràn ni ipe torí báwọn ṣe mọ̀ mí sí, ó ka iye àwa táwọn mọ̀ ipe àmọ́ àì ń gbà kí wàhálà ṣẹlẹ̀. Ó dáa, èmi ṣe ń bá ju Sunday Igboho ṣe, Ọlọ́run ló mọ iye àwọn ṣẹ̀ṣẹ̀ tó máa ń pè mí, tájọ lájọṣe, tájọ máa ń sọ̀rọ̀ kí ni kan fún mi lọ́gbọ̀n òun fún mi kankan o, tó máa ń pè mí, tó máa ń sọ pé bàbá ó dà ń jọ tí Ọlọ́run wà nù wàhálà yẹn, ṣé èmi ni mo yọ? Ṣé èmi ni mo yọ Ọlọ́run bẹ́ẹ̀? Ṣé èmi mo yọ ń bẹ́ẹ̀? Ọlọ́run ló mọ iye nǹkan tí mo fèsì lórí ọ̀rọ̀ ta Ọlọ́run, mi ò bẹ́ẹ̀ náà kan jà. Làfáà yẹn ń rí fáà sí pé làfáà tó fún mi mọ̀ràn yẹn ń sọ fún mi pé kí n má dá sí i, àwọn tán dá ẹlẹ́kìlẹ́ kan dá fèsì ẹ̀, ó dẹ̀ ń ka iye àwọn tán dá ẹlẹ̀ ní àfáà yẹn. Fídíò yẹn lè mọ́ lò kí àwọn àfáà wa ní Àgbàjì náà ń tọ́ka sí ìmọ̀ kí fídíò yìí ni. Mo ní sáfáà yẹn dúdú báyìí, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni kí àfáà yẹn dúdú báyìí. Mo ní mi ò dá sí ọ̀rọ̀ kankan Kwara torí ìyọ̀n sáàgbọ̀dọ̀ mọ́mọ́ tí ó sọ nígbà tí mo ti débí nísìn, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ tó jẹ́ wá sí ìta, mò ń travel out ni, mo lọ sí wá sí káàkiri ni. Mi ò tí èyí tó jẹ́ kókó tí mo ṣe Tàbí tí ó jọ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ táwọn fa Nàìjíríà, kò ju jọ́ta kọ́lá ọ̀tún bọ̀bọ̀ yẹn lọ pé àti débí yìí o. Àgbà tí mo tún fèsì níbí fún ọmọ tọ̀hún yẹn pé kẹ́ ẹ rọra o, because mi sínú àwọn victim, àwọn èèyàn tí wọ́n ń fa wàhálà tó ń dá wàhálà lẹ́mọ́ wà kódà mo wà náà àwọn tó máa wò pé àbí kò dáhùn ibi tó ń wà. Ebi tí ìlú pé kíkà ọkùnrin ṣe tiẹ̀ náà ni, because ibi táwa gbé lọ́hùn, èmi ò rí wàhálà bí nǹkan yẹn tí bá kí ẹnìkan bá wá mú wọn padà ń tanu bá nǹkan tí yẹn gbé dání ní ara lè mọ̀tà yẹn pé àwọn tó ń sọ̀rọ̀ yìí wáyé tó fi ń ṣe báyìí làbá yẹn ń jáde fún mọ́ fún àwọn àfáà pé èmi bẹ́ẹ̀ ni mo mọ̀ àfáà yẹn pé àfáà yẹn dúdú báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni pé táwọn àfáà fi wọlé ni pé kí ni mo dá sí nínú ọ̀rọ̀ Kwara. Mo ní èmi ọ̀rọ̀ Kwara, mi ì dá sí nǹkan ní ọ̀rọ̀ Kwara, ní ìmọ̀ nǹkan tí mo dá sí nínú, mo ní ìdá sí nǹkan ní ọ̀rọ̀ Kwara. Mo ní wọ́n ní àwọn aláfa kan tí ń sọ̀rọ̀ ní tí ń dákọ̀ mi. Mo á ní àwọn tí mo àfáà yẹn pé àfáà yẹn kàn fún mi mọ̀ràn ni kankan. Àṣẹ ìtẹ́mi wí kọ́ láwọn àfáà ń wí, àṣẹ ìlànà àfáà ń wí. Kí ló kàn mí níbi ọ̀rọ̀ yìí níṣẹ́ ẹ̀dá ẹgbàá mi tábà yìí ń wí? Sẹ́mi ni Sunday Igboho ni? Ṣé àbẹ́mi ni? Èmi ni gọ́ọ̀mẹ̀ntì? Èmi ni ìjọba Kwara? Tíjọba Kwara tó ń wí náà nísìn ẹ̀ tí ìdébẹ̀ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ rí òdodo ọ̀rọ̀ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó yọ ọ̀rọ̀ social media yìí, ó ṣòro tẹ̀lé, èèyàn kàn á ṣe àwọn èèyàn ni, èèyàn tún lè ṣẹ̀yàn kó tún dẹ́wọ̀n látara pé kò wádìí ọ̀rọ̀. Ẹ máa gbọ́.
Dúró lórí bẹ́ẹ̀. Ẹ dúró, Nigeria is bleeding, ìlú yìí ń ṣẹ̀jẹ̀.
Ta ni ò mọ̀ pé Nigeria is bleeding? Sẹ́ni ẹ̀ sọ fún mi pé Nigeria is bleeding. Ọ̀rọ̀ tí mo ti sọ nípa ọ̀rọ̀ yìí, tí bá ṣe pé mo jẹ́ nìkan tí kò wọ́ọ̀rì, kò yẹ kó tẹnu mi jáde. Àfáà tí ń lọ tí ń bọ̀ kan ò tí sọ rí. Àfáà tí ń lọ tí ń bọ̀ kò tí sọ rí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àfáà wa ìmáàmù tẹ́ ń sọ̀rọ̀ yìí sìn, sẹ́yìn pàdé wọn rí? Sẹ́yìn pàdé àwọn kí bandit ń sẹ́yìn pàdé wọn rí? Ẹ̀yin ò pàdé wọn rí. Èmi pàdé wọn tó ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún. Tẹ́kẹ́ Ọlọ́run ní yọ wá, tẹ́kẹ́ Ọlọ́run ní yọ wá nínú igbó lọ́nà kìsí bẹ̀yẹn. Mo ń bọ̀ ọjọ́ kan ní yẹ ẹ̀jì náà ni mo ń bọ̀ ni mo lọ ṣe wáàsí ní Kìsì, là ń darí bọ̀. A kó ní Kìsì bí aago 10. Mo ní mo fẹ́ dé Ìlọrin because mo ní wàásù alẹ́ ńlọrin nínú igbó, táyà wá tún fọ́. They are like 300 tó wà lórí ọ̀kadà. Wọ́n dẹ̀ gbé àwọn kìnnìkọ́rùn, àwọn ọmọ ní àwọn ìpìlẹ̀, àwọn kéèyàn náà ń bọ̀. Ìwọ̀n nìyẹn àwọn dà. Èmi jókòó sínú mọ́tò, àwọn ọmọ wà ní ìta, wọ́n wá mú sí yọ táyà. Ah, mo ní nǹkan dé lónìí. Àwọn náà dẹ́rìn, wọ́n fẹ́ wo àwọn tó wà ń bẹ̀ kọ́ wọn àka mọ́ mọ́tò. Mo lè jáde pẹ̀tọ̀ ikú tó pé ikú kò lè pàgbà káwọn bá kó lórí ẹ̀ ń bẹ̀ jẹ́ yẹn lágbára. Gbogbo àwọn tó wà ní gbèrègbèrè oko yẹn, táwọn ilé wọn wà nítòsí, wọn ò dáhùn, wọn ò tiẹ̀ sọ sí anybody. Kálukú sáà wà sálà fúnra rẹ̀. Sẹ́yìn pàdé wọn rí. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí tẹ́gbọ̀n kékeré inú kan bídì yìí, ó gbé àbúrò tèmi lọ àlìkíámọ̀ tí wọ́n gbé tán gbé òun àtọkọ rẹ̀. Ìgbà tó yá wọn padà filẹ̀, àárẹ̀ rẹ̀ ló kú sí. Ní Kaduna. Mo wà nínú àwọn tí ń jáde tí ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí okòó ẹlẹ́fẹ̀ẹ́sẹ̀lẹ̀. Mo wà náà tó jáde tí ń sọ̀rọ̀ yìí nìkan, àwọn lọ wá fídíò yẹn wá tí mo ń ṣépè, tí mo ń sọ gbogbo ọ̀rọ̀ gan náà ni mo rẹ́ nìkan tí ń sọ pé ẹ̀yin àfa lọ ní àríkẹ́ sọ̀rọ̀. Mú ní ẹ̀yin yẹn, ní tíyẹn bá ṣe, àfi tíyẹn bá ṣe tí ò dálẹ́ mọ́ á sọ, ní tíyẹn bá ṣe ẹni fi kíyàn láyé rí nílùú tẹ́kẹ́ mi máa ń wá gbogbo ọ̀nà bẹ̀yẹn, ọ̀nà mi ni gbogbo ọ̀nà òkè ọdẹ nǹkan kan bàbá ńlá kankan yẹn, gbogbo ẹ̀ ọ̀nà mi ni tí wọ́n á ṣe wá sí ń bẹ̀. Níta àwọn afáyín sọ yìí, mi ò mọ̀, èmi ò tiẹ̀ rí dábàá wà láìtàláì, mi ò rí níta sọ yìí, mi ì tiẹ̀ lálàá rí, mi ì sọ lọ́rọ̀, mi ì rò lérò. Ọ̀tọ̀ ní pé kéèyàn sọ nǹkan, bóyá wọ́n gbọ́ àbí wọ́n gbọ́ ní ọ̀la, kéèyàn tiẹ̀ rò ó gan pé ẹjẹ́ á rò pé níta sọ yìí pé kó jẹ́ pé mo rò ó ni, mi ò rò ó lérò. Inú mi tún dùn pé Ìgbòho wá sí Ìlọrin, tí mo tún títún dùn mí pé wọn ò bá mi. Táwọn náà ni wà pẹ̀lú ògbọ́n náà, bàbá, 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 mò ń padà bọ̀, màá délé báyìí ní Sunday Igboho. Ẹ pè.
Wọ́n náà n bá pè wọ́n wọlé nísinsìnyí, but fídíò fóònù tí mo fi ń play kìíní yìí, òun náà ní fi pè wọ́n. Tó wá gùn mú lè padà pè wọ́n nísìnyí láìpẹ́ yìí ń bì kí n tèmi pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí gan, ìmọ̀ kankan pa nǹkan ìfà ẹ mọ̀ gbà mí. Ẹ mọ̀ gbà mí, ìmọ̀ kankan pa kíní ìfà. Ẹ tún mọ̀ gbọ́.
Ṣe ẹ̀jẹ̀ kékeré, àwọn táwọn èèyàn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀.
Àbá nǹkan tẹ́ ń sọ yìí, ẹ pé Yèyé Oge, ọmọ mi ní Yèyé Oge, ọkọ rẹ̀ ń tímọ́tímọ́ mi báyìí ni, tímọ́tímọ́ mi báyìí ni ọkọ Yèyé Oge tí máa ń wálé mi wọn àti Yèyé Oge gangan fúnra rẹ̀ tán pàkàlẹ̀ báyìí. Mo dẹ̀ ń sunkún ní ọdún yẹn, nígbà yẹn mo wà lọ́dọ̀ yìí náà ní nǹkan yẹn happen. Ẹ bí Yèyé Oge, ọmọ mi ni. Kí ló dé? Ẹ̀kan sáà mo kàn rí ni pé mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ jù, mo kàn rí ni pé ẹ̀kan sáà fẹ́ blackmail mi, kẹ́ bà mí lórúkọ jẹ́. Ta ni yóò sọ pé abẹ́rẹ́ rí nǹkan tẹ́ ń sọ ni? Ẹ jọ̀ọ́, bá mi mú fídíò kan, màá nídìí fídíò kan àbí ẹ̀rí kan tẹ́ fi ń sọ tẹ́ ń sọ yìí, torí wọ́n ní òkùnkùn sáà lè gùn kó nínú mọ̀mọ́ ara rẹ̀. Nínú ẹni tí ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yẹn, òun ni mo wà.
Bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹrù ká máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́ mí àwọn.
Ṣé gbogbo àwọn àárín yẹn ò tiẹ̀ kàn mí? Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ tèmi ló kàn mí. Normal thing lẹ́ ń sọ yìí, ilé tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, normal thing ni. Ẹ lọ wo fídíò tí mo ṣe yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀. Fídíò yẹn lágbára torí ọ̀rọ̀ ìtàn pè lọ́rọ̀, ó lè sọ ọ̀rọ̀ kó má fi ṣẹ ẹnìkan kódà bí ó ní ju méjì lọ. Bẹ́ẹ̀ ni, tó bá wọn kó fẹ́ sẹ́yàn, dákẹ́ ni. Tó bá wọn pé o fẹ́ sọ̀rọ̀ ṣẹ èèyàn, dákẹ́ ni. O ò lè mánéjì àwọn èèyàn láyéláyé. Tó bá ní o fẹ́ sẹ́yàn, o lè fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa dùn máwọn ẹnìkan. Níbẹ̀ náà ló ti ráwọn tí ó tún máa dùn. Nítorí o lè ṣe tó fi ní sẹ́yìn ní kò dákẹ́. Níbi fídíò tí mo ṣe ń gbà yẹn, gbà tí ìṣẹ̀lẹ̀ ń fi ṣẹlẹ̀, tó bá lọ gbọ́, wọ́n rí àwọn èèyàn kan tẹ́ pé wọn ò ní láìkí tí mo ṣe bẹ́ẹ̀. Ẹ̀rù bẹ́ẹ̀, ìtara ẹ̀mí ló dẹ̀ ṣe mí tí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ èèyàn mi pọ̀ bẹ́ẹ̀, buhaya wo àwọn ṣe kó ní èèyàn mi pọ̀ bẹ́ẹ̀ gan. Ṣe pé àwọn amúrin káàkiri gbogbo bẹ́ẹ̀ kódà nígbà tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ lọ́wọ́, mo tún yìn lọ sí wáàsí ní ìlú àwọn ọ̀dọ̀ àfáàwà kàmá ìkìlọ̀ kan, àfáàwà yẹn, àfáàwà gbélépawó, wọ́n lè jẹ́rìí mi, gbélépawó tí mo gba ọ̀nà ìlú àwọn Mẹ̀gídá lọ, tá rìn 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 nínú gbó. Táwọn yẹn ní wàhálà yẹn ń ṣẹlẹ̀. Mo ní ẹ wo nísìn, àwọn tó ń retí wa, àwọn bẹ́ẹ̀ lu wọn, mo fẹ́ rántí ìlú yẹn ni. Tá rìn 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 rìn, tá wọ́n ní ká má gbọ́nà Ọ̀fà, pé ká má gbọ́nà Gbàjà, pé ọ̀nà yẹn ò da, àwọn bíbù yẹn dẹ̀ wà lọ́nà ẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ní ká wá. Àwọn ará ìyàwó mi tẹ̀ ní kí n má lọ. Mo ní àwọn bíbù yìí, àwọn tó pè wá yìí á bà wọ́n nínú jẹ́, ẹja lọ, ẹja lọ. Ibi tó wá lè lọ́nà àti mọ́ bọ́mọkùnrin, wọ́n á gba ọ̀nà ìlú àwọn Mẹ̀gídà lọ sàárẹ̀, wọ́n á gba sàárẹ̀ lọ. Á rìn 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 rìn, a lè ríbi sáré. Ọ̀nà yẹn náà ò fi bẹ́ẹ̀ dá púpọ̀ bọ̀, tó tún dáa ju ọ̀nà tí ọ̀nà Ìgbàjà yẹn lọ lọ́nà Yàrú. Ó tún dájú bẹ́ẹ̀ lọ. Kí ni mo ṣe níbi ọ̀rọ̀ yìí ní ìsìntàbà yìí? Ẹ̀yin èèyàn mi fẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ, kọ́sí mi fẹ́ pe àwọn èdè abuse sí yín. Ṣẹ̀wọ̀n káyìn náà ń pe àwọn èdè kan? Ẹ̀yin tá àjọ jà, tá àjọ ṣẹra wa, wáyé tẹ̀ ń dakọ̀ mi, kí lẹ rí? Ṣé mo ṣe fídíò ẹyọ kan ní tẹ́ rí, tẹ́ fi gbà pé tẹ́ fi rí gbé? Ṣé ẹ dákun, ní tí ọ̀rọ̀ Kwara tó kàn mí ni. Mo rí kíní fídíò kóòtù tí wọ́n lọ yẹn, mi ì mọ kankan pa ẹ kàn ń dakọ̀ mi sọ̀rọ̀, ìmọ̀ kankan pa rẹ̀, mi mẹ́nìtì nípa rẹ̀. Ṣé n tó bá wá tí wá jẹ́ pé ó ń happen lọ nísìn, èmi ni mo wà ń bẹ̀ ni, àbẹ́ mi ni, èmi ni number one lọrin ní ìjọyè nílé ọba gan, Ọmọ ọmọ ni mí, mi ò tí ọmọ ọmọ. Tẹ bá wò lọrin, ẹ rí i pé àwọn jahabis, àwọn afa pọ̀ ń bẹ̀ jaburata. Ọlọ́nkan fowókọ tiwa sí etí àwọn èèyàn láti máa gbọ́ ni. Kì í ṣe pé àwa ní number one, mi ǹjẹ́ number two, mi ǹjẹ́ number three, mi ǹjẹ́ number 10, mi ǹjẹ́ number 30. Àwọn èèyàn pọ̀. Ẹnìkan sọ fún mi lẹ́yìn náà, àbíjọ́ òní sọ fún mi pé kí ni pé kílẹ̀ yín sẹ́yìn. Mo ní èmi ò pé ọmọ kéwì lèmi, mi ò sí dàfa kọ́lọ́n jẹ́ kí n sáà mọ̀ wà lọ́mọ kéwì mi báyìí náà, kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn afa ká máa rí mi bí ọmọ lálùbáríkà, kí n máa ṣe ìdímọ́ sàlámù alẹ́kùn ìdímọ́ tó gé mi débi tí mo ń jọ ọmọ kéwì tí mo fi ń káàkiri ayé báyìí. So ó yìí dùn mọ́ mi. Ìjẹrin mo wà ní France, tí mo lọ sí France níjẹrin, so tí mo lọ sí program ń bẹ̀, ọmọ kéwì náà ni mo gbé débẹ̀. Kí ló dé làfà yìí fi ń dákọ̀ mi? Mo rí kódà kẹ́ni tó mọ̀ mí làfà yìí, èmi ìyìn rẹ̀ ní ìyìn ní ìsọ tì í, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ lọ fọkọ mi sí, ẹ̀ ń bà mí lórúkọ jẹ́ ni o. Ẹ̀yin náà dẹ̀ bímọ, ẹ bímọ tẹ́ fẹ́ káwọn ọmọ yín làmì laka láyé. Ní ìfẹ́ play fídíò yẹn tán, because tí bá play rẹ̀ tán, yóò padà dá fáà mi síbi kí n padà sọ nǹkan tí ó máa dùn yín, kí n dágbọ́ fúnra mi báwọn àbí táwọn tó máa ń gbọ́ ká máa gbọ́. Torí nǹkan tí mo fẹ́ mọ mú news club method kí ẹ máa sọ, kí n máa fèsì lé lórí ni. Tí n bá wá ń ṣe bẹ́ẹ̀ lọ, àwọn ibìkan bẹ́tẹ́ sọ lọ́wọ́ parí, ó lè padà mú mi sọ nǹkan tó máa dùn yín. Nǹkan tí mi mọ̀, ẹ̀dẹ̀ wá ló ń tag mi mọ́. Nǹkan tí mi mọ̀, èèyàn mọ̀ kankan pa rẹ̀, ẹ̀dẹ̀ ń tag mi mọ́. Báwo ni èèyàn kan ṣe wà tí ó wà dúndùn pé wọ́n fẹ́ gba àwọn èèyàn kan lẹ̀, kó wọ́n pé òun ò fẹ́ kán gba àwọn èèyàn lẹ̀, táwọn náà dẹ̀ rí àwọn èèyàn kan sùn kalẹ̀? Báwo ni í ṣe jẹ́ inú àwọn tí ó sọ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ẹ béèrè kí ló fà á tán fi sọ bẹ́ẹ̀. Kátẹ̀lé yẹn kan tako irú ìgbésẹ̀ yẹn àti ní kọ̀rọ̀ àti ní gbangba, kò gbọ́dọ̀ dé mi. Kọ̀sí Sunday Igboho tímọ́tímọ́ ń báyìí ní ṣe Sunday Igboho. Tí n bá yàrí nǹkan tí ó jẹ́ nǹkan àléébù ń bẹ̀, á yà dálẹ̀, àtúnṣà ni gbèlè ń ta sí. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù mọ́, because tí n bá ń lọ nínú ọ̀rọ̀ yẹn, ó máa pọ̀ jù. Àbá yóò padà wá rí gbá ṣe báwọn ò bú mi bọ̀ tẹ́ ń lọ àwọn àgbékalẹ̀ ebú. Nǹkan tí mi ò ṣe wáyé tẹ́ ń di mọ́ tẹ́ ń di sínú ẹrù mi. Mo jókòó jẹ́jẹ́ mi bí mi ò sí, mi ò fa kankan. Wọ́lá ìyá wa kan, ìyá ìfẹ́ dàpọ̀ ìyá yẹn, mo ò sí Nàìjíríà, àwọn náà send ẹ̀ sí mi. Ìyá kẹsẹ̀tì, àwọn náà send ẹ̀ sí mi. Àwọn èèyàn wà ń bì tán jókòó tì mí bí táwọn ń sọ̀rọ̀, tán wá kí mi, tán jẹ́ àwọn olóṣèlú, àwọn olórin Nàìjíríà wa. Ìkànnì àwọn olórin Nàìjíríà wa kan wà ń bì tó jẹ́ èèyàn ńláńlá náà wá kí mi. Ní n bá rí kíní yẹn tó wọlé, n bá pè rẹ̀, n bá ní ah ah ah. Òun bá ní, "Àfa, kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Ah, nǹkan tí mo ń gbọ́ yìí ni." N bá gbé kúrò ní kíní airpod, n bá tàn wọ́n ní, "Ah bàbá, ṣé ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ń pa?" Mọ́ ní mi mọ̀ kankan pa rẹ̀ n tán sọ yìí, mi tẹ̀ lálàá rí gbàtí sí Sunday Igboho wà lọ́rin gan, tán wá sí Kwara gan, èmi àti wọ́n sọ̀rọ̀ tí wọ́n tó ń dùn tán, tí inú mi ń bàjẹ́ pé mi ì sí ń lé tán náà, wọ́n ń padà bọ̀. Táwọn bá dé, táwọn bá padà wá pé àwọn wà kí mi, pé ó dùn àwọn náà tí mi sí ní ilé, pé ó dùn àwọn náà tí mi sí nílé. Àwọn bá ní, mo ní kí mo lè ṣe sọ̀rọ̀ yìí. Mo ní láàárọ̀ yìí sí ni àwọn fáwọn kí mi láti lọrin tán sọ pé ọ̀rọ̀ wo ni mo dá sí ń Kwara? Mo ní èmi kẹ̀, ìdásọ̀rọ̀ kankan ní Kwara wa. Mo ní ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mo ní ọ̀rọ̀ kankan mi ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mo ń bọ̀, máa kí n padà. Mo ní ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Èmi tí a rò pé ọ̀rọ̀ àfáwa kan táfà yẹn jáde tán ṣe fídíò tán fún mi nímọ̀ràn, tí bá rí fídíò yẹn ń bá play rẹ̀, pé kí n má dá sọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́bọ kankan, pé kí n má dá sí i, torí àwọn ọmọ bí mi ṣe wà tẹ́lẹ̀, wọ́n ka èmi àtàfà kan tí pé kí n má dá sí i. Àwọn tán dá ọ̀rọ̀ yẹn lẹ̀, kí n jẹ́ ká fèsì consequence yẹn, pé kí n má dá sí i. Táfà yẹn mú fídíò kan wá bí ìmọ̀ràn fún mi pé kí n má dá sí i, torí àwọn ọmọ irú ipò tẹ́mi wà àtàfà wa kan nìbàdàn tí wọ́n dákọ̀ àfà yẹn.
Òun lèmi rò káwọn afá alágbàjì sọ fún mi láàárọ̀ yìí, ìmọ̀ pé eléyìí ni wọ́n sá ní ọ̀rọ̀ òmùdá sí Kwara mọ́ta ìdásọ́rọ̀ kankan Kwara, ìdásọ́rọ̀ kankan Kwara. Kí lẹ kí wàá forí mi bọ orú ọ̀rọ̀ báyìí sí àfa yẹ ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Ìmáàmù kò yẹ kẹ́sí báyìí o, because ẹ̀yin náà ń sọ sí ẹni kébi tí mo ga dé yẹn asẹ̀fúnlẹ̀ lẹ́nu ara yìí, èmi ò tí kàkọ́ lọ́nà dákun kó mọ́tà gbé mi ga. Kájẹ lẹ́fẹ́ sẹ́nu fídíò yìí kankan ní pé ẹ tiẹ̀ wá rí kíní kan pé bóyá àbí mo ní nǹkan kan ń bẹ̀ tí mo ṣe àbí mo sọ̀rọ̀ kan lórí fídíò kan ni, you have to find my number kan pè mí ká ṣé Labib àmọ́ yín sí nǹkan bá yìí. Ibẹ̀ lẹ́tì wá gbọ́ kiri àti ìmọ̀ sí kankan òun sì ní sọ nísìn ibẹ̀ ká ẹ mú nǹkan kan jáde tí ó jẹ́ ẹ̀rí tẹ́ẹ̀bì sọ pé mo nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o. Àwọn ẹni kí wọ́n ṣe kí mọ́ ni o, n bá ṣépè níbi nísìn, àmọ́ má ṣépè fúnra mi ọ̀gá ń sọ bẹ́yìn náà tí bá mọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí àti ní nínú ọkàn ni ọ̀tọ̀ ní kí ọ̀tọ̀ ní nǹkan tí yẹn sọ jáde, ọ̀tọ̀ ní nǹkan tó rò nínú ọkàn. Gbogbo àlámọ̀rí mi kò bàjẹ́, àmọ́ tí n bá mọ̀ sí olólùkọ́ àlámọ̀rí mi kò mọ̀ dáa. Mi mọ̀ sí kankan tẹ́ ń sọ yìí, mi mọ̀ kankan pa rẹ̀. Sẹ̀fẹ́ ìtẹ̀sẹ̀ ó yẹ kí mo yẹ sẹ́kẹ̀ fúnra mi yẹn, ó yẹ kí n fún yín nípè padà ní bọ̀ mi ní ṣe bẹ́ẹ̀. Kí ni nǹkan ẹ̀yin náà ẹ tẹ ó yẹ kẹ́ tẹ gbèsùn lágbàgbà, ṣé mo lè wà nínú irú àwọn nǹkan báyẹn pẹ̀lú bí báwọn yẹn ṣe mọ̀ mí sí kí mo fẹ́ kí nǹkan rí mi bá nǹkan jẹ́ láyé mi rí. Ta ni Ọlọ́run tó lọ fi mí síbi tó fi mí síbi kíní pósítà kan tó ṣe? Ẹnìkan ló ṣẹlẹ̀ sí mi láàárọ̀ yìí náà, mo ní kí ni, mo ní kí ló ṣe tó fi ṣe bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n pè lẹ́jọ́. Mo ní sẹ́ bẹ́ẹ̀ ìkan báyìí tí wọ́n ń kọrin náà ni wọ́n pè lẹ́jọ́, wọ́n pè òun náà lẹ́jọ́. Èyí tí wọ́n ń kọrin kan báyìí tó ó gbé kíní kòkó àṣejẹ tó fẹ̀yìn sí, ó gbé lórí Al-Qur'an. Gba tí èsì ìwé tẹ̀yìn ń lò, ó bá ṣe báíbù bẹ́ẹ̀, èmi ò rí kíní yẹn láyé rí mi rí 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 tó dé kíní àwọn kíní Facebook yìí, èmi ò ní ìsàmù pẹ̀lú ẹ̀. Àmọ́ mo kàn máa ń sọ̀rọ̀ ńbẹ̀ ni mi ń wò. Wọ́n á ní kí ló wá tún kan ta Ọlọ́run náà, wọ́n lóun náà òun náà practice kíní kan tó bẹ̀sìn jẹ́ kankan ní ìmọ̀ ń pa rẹ̀. Ó da ẹni nǹkan tí yóò mọ̀ ń pa rẹ̀ wáyé tó fọ́tò mi síbẹ̀. Lákè ìmájẹ́ ẹ̀yin ẹ̀yin yẹn ẹ wo kíní yẹn wò nínú làákàyè. Kí ló ń ṣe nígbà ok, kí lè rò rẹ tó fi fọ́tò mi síbẹ̀? Mọ́mì ìta Ọlọ́run ti kí mi láàárọ̀ yìí o. Mọ́mì ìta Ọlọ́run wọ́n ti kí, mo lè play ohun wọn o. Wọ́n ti kí mi tó ti send fọ́tò sí mi lára pé bàbá o tán kí mi ní àmọ́mọ́ wa nǹkan kan tí mo kí wọn dáadáa, mo lè play ohun wọn o. Èmi àti wọn ò sọ̀rọ̀ báyìí o, bọ̀ wọ́n send fọ́tò sí mi. Ìyá yẹn ìyá dáadáa ni wọ́n máa ń kí mi tí wọ́n máa ń kí wọn gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Ìyá tó bí ta Ọlọ́run ni mò ń sọ o. Wáyé tó wá ń fi mí síbi kíní tó fẹ́ ṣe jáde. Ẹlẹ́kẹ̀ẹ́ wo àwọn nǹkan báyìí, nǹkan ok, ṣé kọ́lọ̀ yẹn bá lè lo fáyírà ló fi fi mí sí ni? Àìmọye fídíò míì náà tí mi ní lọ́rọ̀ ń bẹ́, wọ́n dẹ̀ lẹ́fọ́tò mi mọ́. Àìmọye nǹkan míì náà mi ní nǹkan kan tí mo ní bẹ́ẹ̀, àti ní contribution ohun ni, àti ní contribution iṣẹ́ ni, mi ní màá kàn gbọ́ fídíò ohun, màá kàn gbọ́ láti lẹ̀ délé, màá rí pé ọ̀rọ̀ yìí èwo ni mo ní bẹ̀ tán fi lẹ́fọ́tò tèmi mọ́ nísìn. Mi ò ní kílẹ̀ bàbá yìí, wàláhì Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Nǹkan tẹ̀sí yẹn ò dá o, ń tẹ̀sí yẹn kò dá o, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ o. Lẹ́nu ara yín sẹ́yìn náà sọ pé ibi tẹ́ ga dé yìí, mo ah kai, kò dá o, kò dá o, kò dá o, kò dá o, nǹkan tẹ̀sí yẹn ò dá o. Wàláhì mo ṣe ń tẹnumọ́ kò dá, kò dá, kò dá yẹn, ọ̀rọ̀ burúkú ní fẹ́ jáde lẹ́nu mi o. Mo kàn ń fi ìparagbólóhùn yẹn tẹ́ mọ́lẹ̀ ni o. Nǹkan tẹ̀sí yẹn ò dá o. Nǹkan tí mi mọ̀ sí wáyé tẹ́ ń fi mi sí, tẹ́ ń include mi sí. Sẹ́mi ní gómìnà Kwara ni? Sẹ́mi ní gómìnà Kwara ni? Tí wọ́n ń ka àwọn àfáà ní Ìlọrin gan, mi ṣe one, mi ṣe two, mi ṣe three. Ọlọ́run kan fẹ́ ọkọ̀ tí wọ́n sí tí wọ́n ayé ni àwọn èèyàn pọ̀. Nǹkan tí mi mọ̀ sí jẹ́jẹ́ mi tún wá sí Nàìjíríà, mo jókòó jẹ́jẹ́ mi bí kájà á ní mo gbé yìí sí Nàìjíríà náà, mi ò tún ní, mi ò ní contribution ohun báyìí pé hello kíníkan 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 tí n bá tún níyẹn náà pé ìsàn pé ọ̀tọ̀ ní kéèyàn mọ́ sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì kó máa sọ́n kọ̀rọ̀, tí n bá tún níyẹn náà alámọ̀rí mi àti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé kọ́lọ̀ tó bàjẹ́, tí n bá wá ní Ọlọ́run lákùnmọ́ tó bàjẹ́. Kí ló dé báyìí tẹ́ ń ṣe báyìí? Mi fẹ́ fàyè lọ́lọ́run lọ́wọ́ ni o, torí pé ìsìlámì àti bàmí lórúkọ jẹ́.
Nǹkan tí mi ò ní, tí mo mí mọ̀ kankan ń pa rẹ̀, ẹ̀dẹ̀ wá ń ìfẹ́ play fídíò yẹn mọ́ ni o. Ẹ̀yin yẹn tí bá rí fídíò yẹn, ẹ máa lọ wò. Tí máa ń gbọ́ fídíò yẹn, èmi náà ní ìfẹ́ hàn, mo ní ìfẹ́ hàn, mo dẹ̀ ní àmọ́sà ìpadà sọ̀rọ̀ burúkú tí ò dáa. Kò dẹ̀ ní jọ pé mò ń fèsì mọ́, yóò mọ àbí mò ń ṣàlàyé ọ̀rọ̀ mọ́, yóò jọ kí mo fẹ́ bú yín ni, torí pé ẹni tá a bá ń lára ń ta irú tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, èèyàn ò lè dá yín lẹ́bi pé ẹ̀ ṣe ń ṣe irú nǹkan tẹ́ ń ṣe yìí. But ẹ wádìí gbogbo dájú kẹ́ tó ti gbẹ ṣe, ẹ rí ẹni tẹ́ ẹ fẹ́ fèsì gangan pé òun gangan náà ni ẹ dákọ ẹ̀. Tẹ́ bá dákọ ẹ nìyẹn fún nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò rò kó léwọ̀. But ẹni tí ò ní kankan àti ní contribution ohun àti ní contribution àníyàn, innamal a'malu binniyat. Mi ìfàníyàn sọ, mi ìfọ̀rọ̀ sọ, mi ìfohùn sọ, mi ìfìṣe sọ, mi ìmọ̀ nǹkan kan pa tẹ́ ẹ̀ sọ yìí, ẹ̀dẹ̀ fi mí sínú ọ̀rọ̀. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ lójú báyìí lọ, ẹ kí n dákẹ́ báyìí, ẹ kí n dákẹ́ báyìí, because tí n bá ń lọ jù, ọ̀rọ̀ yẹn máa padà máa ya. Mi ì dẹ̀ ní èrò àti àtàkì àfa yìí, mo kàn fẹ́ jẹ́ kán yé mọ̀ pé nǹkan tán kì mí bọnú ẹ̀, ìmọ̀ ń pa rẹ̀, ìmọ̀ ń pa rẹ̀. Ìbánilórúkọjá ilé yìí náà, ìbánilórúkọjá gidigidi lélẹ́yìí. Nǹkan tí mi mọ̀ sí wáyé tán fi mí sí, kí ni mo fi lọ́tẹ̀ tún kẹ́ fi mí sọ̀rọ̀ yẹn náà? Kí ni mo fi lẹ́tọ̀ọ́ sí gangan náà? Nígbà tí mo jáde tí mo sọ̀rọ̀ nípa òkè ọdẹ nǹkan kan, gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ bẹ̀yẹn táwọn olórí burúkú yẹn wá ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀, tí mo sọ̀rọ̀ gan, ẹ jáde kẹ́ kí mi kẹ́yìn mí náà, àti pé kí wọ́n fẹ́ kíyàn fún belé yìí accepted. But nǹkan tí yẹn bá wá sáyìdá wáyé tẹ́ fi ń dákọ̀ ẹ̀ sí ibi nǹkan àìdá. Màá ní ní fídíò o, màá ní ní fídíò. Tẹ́ ẹ bá rí fídíò kan mú jáde, kẹ́ ya jáde padà, kẹ́ sapọ́lọ́jì o, because fídíò yìí ń sìn ẹ wo tó ti dé káàkiri ayé. Tí n bá rí fídíò yẹn, mi àti yín á ṣe ra wa gbọ́ díẹ̀ o, torí nǹkan tí mi ò mọ̀, àníyàn tèmi gangan náà làníyàn tí yín náà, àníyàn tèmi gangan gangan pé Ọlọ́run ti bá mú àwọn pípò yìí náà làníyàn tí yín náà. Wọ́n tẹ wá ń na ẹni tí kò ṣẹ̀. Ọlọ́run wọn yẹ kéèyàn rẹ kú sórí ipò ìka. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí, because mi lánìyàn àti wá àtàkì yín, mo lánìyàn àti wá ṣàlàyé ara mi ni. Àwọn fáàtì kèmí láàárọ̀ láti lọrin tán ní kí ni mo dá sí nípa ọ̀rọ̀ Kwara, mo ní nípa kí ni gbàtọ́ sá mo sáà ń fi ọkàn mi rò, mo ní dá sí nǹkan máa òkè ọ̀rọ̀ Kwara. Mo ní àwọn aláfa kan ti ń sọ̀rọ̀ tó ń kódà ó dákọ̀ mi, mo ní mo ní ẹ̀yẹ́ ibi tẹ́ mi wà lọ ọ̀dọ̀ àfa wa kan tán jáde láìpẹ́ yìí tán ń sọ̀rọ̀ nípa kí n má dá sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ nǹkan kan gbá òkè báwọn àṣẹ màmí sí tí mo máa ń ṣe settlement náà ni kí n máa ṣe, kí n jọ tó Ọlọ́run, kí n jẹ́ káwọn tí wọ́n dá ọ̀rọ̀ yìí lẹ̀ kán dá fèsì. Wọ́n dẹ̀ ń dákọ̀ àwọn tán dá lẹ̀, àwọn tó máa wúyù kú yìí, àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí yóò ti máa le jù, bí gbogbo àwọn ọ̀rọ̀ tó le tó le tó le tó le tó le pé àwọn náà dá lẹ̀, kí n jẹ́ kán fèsì ẹ̀. Àfáà yẹn ò pè mí náà o, ó yẹ kí n bínú pé wáyé tẹ́ pè mí kẹ́ wá nọ́mbà mi kẹ̀kẹ́ mi tẹ́ ń sọ̀rọ̀ báyìí, ibi kàtẹ́ fẹ́ fi hàn gba star ìtẹ́mi ó kà sí nìyẹn. Bọ̀ mo á gbà pé normal thing àfáà yìí sọ pé ojú táwọn fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn, ojú tẹ̀mí fi wò ó kò jọ mọ́ táwọn fi wò ó. Tọ́rọ̀ bá délẹ̀, àwọn bíbú yìí náà ń gbìjà ara wọn ni, àwọn náà ń gbìjà ara wọn ni. Ẹni tó sáìdánú wọn, kódà ẹni tó lọ pààyàn nú wọn gan, wọn ò bú. Àwọn àlefẹ àwọn èèyàn tí wọ́n lẹ̀ kára ní pé káwọn máa jà, káwọn wà nù ogun, káwọn ọmọ ogun àwọn náà mọ̀. Ibi tọ́rọ̀ táwọn sọ yìí tó dé lódó ni, àbí tí àwọn afẹ́ ti mọ̀nàbí kílókù tó jẹ́ pé kò ní ìdí ọ̀run ayé yìí nìkan ní wá. Ibi tọ́rọ̀ dé dúró lónìí lónìí báyìí, lónìí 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 báyìí, kì í ṣe ọ̀rọ̀ kí èèyàn sọ pé àwọn kan náà dálẹ̀, ó ti kú bẹ́ẹ̀. Tábàtẹ̀ báwọn tó ń wí, àmọ́ báwọn wí nulẹ̀ ni àwọn tí wọ́n ń bú Ọlọ́run bá nàbí yìí ń kọ́. Níbi tí mo sọ̀rọ̀ yìí sìn, àìmọye ọ̀rọ̀ tó wà níbi tán ti ń sọ kíni kan nábì ní ẹ pa, kíni kan nábì ní ẹ pa tán wí nísìn. Tí ìbá ṣe kí n bá jẹ́ ní tó mọ Facebook lò, wọ́n ti divert mi síbi kí n máa sọ̀rọ̀ nípa wọn. Àmọ́ èmi ò lé, èmi ò ní gbogbo léyìn o, èmi ò ní gbogbo léyìn o mu. Àfà, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìmáàmù ìmọ̀ ọkọ̀ kí n da pẹ̀tù lẹ́yìn ẹ̀yìn ó dàkẹ́ kọ̀ọ̀kan yín síbẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Bìkan tẹ́ máa fi ń gbé.
Ìmáàmù of bíi Ìkẹrin Òpin Èkìtì local government. Kò dá o, kò dá o. Nínú ìjọ tí inú mi bàjẹ́ jù láyé, òun ni òní yìí. Àmọ́ kí ìmọ̀ dùnyàn kéèyàn jẹ́ èèyàn rí kádẹ̀ máa tágẹ̀ léèyàn burúkú.
Nífa yín lọ́lọ́run lọ́wọ́, ṣùgbọ́n ẹ lọ túnra yín ṣe o. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ó dùn mí o. Ń bọ̀.
Nàìjíríà náà ni.
Ń bọ̀. Èmi ò sọ̀rọ̀ kí n èmi ò kí ń sọ̀rọ̀ kí n wá máa, èmi ò kí ń lọ́lọ́ báyìí. Mo máa ń lọ direct ibi ọ̀rọ̀ ni. Allah Akbar. Òòsà náà ló send the first notice mi.
Àwọn àlejò bàbá, ẹ kú ojúmọ́ sà. Bẹ́ẹ̀ ni, àwọn àlejò wà lọ́dọ̀ mi, ẹ sì.
Ń bọ̀. Òòsà lẹ́ ń gbọ́ wọn ẹ̀. Mi ò sí nínú victim pé ẹ̀bẹ́ ni àwọn tó lọ gé kíní kan. Mi ò àti yóò dáa ni, àti yóò tiẹ̀ ní dáa ni, àti ó dúdú ni, àti ó funfun ni, mi ì mọ kankan pa rẹ̀. Mi ì mọ kankan pa tábà yìí ń sọ yìí. Mi ì tiẹ̀ ní kankan pa rẹ̀. Èmi tí mi ì sí Nàìjíríà sẹ́ni wọ́n ní igi dá lóko kó para lé àjàkí dẹ̀ jìn kó pèrò ọ̀nà. Ẹgbẹ́ mi o, igi tí ń dá lóko báyìí tí ń para lé o. Sàmà lẹ́kùn ó sà.
Ẹ káàárọ̀ bàbá yẹn sà wá.
Tẹ́lẹ̀ lẹ́ wà.
Ṣé dáadáa lè dé?
Mi tí dé, mo wà ní London.
Káì káì káì, Ọlọ́wà sọ yín dé, Ọlọ́wà sọ yín dé.
Àfáà kan ló ṣe fídíò, ló wá ń sọ̀rọ̀ mi ní wá ń sọ pé àfáà yẹn wá ń sọ pé kí n sọ̀rọ̀ mi o, kí n mọ̀ dá sí kíníkan kíníkan o, pé bóyá wọ́n ní kí ẹ má wá síbẹ̀ yẹn mọ́ nǹkan kan, pé bóyá èmi náà wà ń bẹ ẹ gbọ́.
Ó ní kíni?
Pé bóyá yìí tí ẹ mọ̀ tó fẹ́ mú mi, tó fẹ́ bring gan, pé ọ̀rọ̀ pé wọ́n ní kẹ́ má wá sí Kwara mọ́, wọ́n á ń kìlọ̀ fẹ́ mi bí kémi mo ní kẹ́ má wá. Njọ́ ní tèmi àti ń sọ̀rọ̀, njọ́ ní tèmi àti ń sọ̀rọ̀ kí ẹlẹ́sẹ̀ ẹni tí ẹ bá padà wá kò ní ẹ̀jẹ̀ court. Ó sà.
Hello bàbá.
Níjọ́ ní tèmi àti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ wà nílọrin.
Yes, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ bá ti padà wá, ẹlẹ́sẹ̀ kí ni?
Mo ní màá tí àdọ̀ yín pé màá dọ́dọ̀ yín.
Èmi àti àjọ sọ̀rọ̀, ṣé ìsọ̀kẹ́nu mi dùn sí wọ́tẹ́ wá?
Ẹ nínú yín dùn sẹ́ni yẹn sọ pé ní ká mọ̀ wá ní sọ́wọ́n àtàkì.
Mi ò tẹ́ ẹ̀ mọ́ tí ń sọ gan, kò tẹ́ ẹ̀ yé mi, ó dẹ̀ fọkọ̀ mi sí, ó dẹ̀ gbé mi sáyé.
Ó ya wèrè ní mọ́dàgbọ́n wọn pọ̀ tí wọ́n ń sẹ́ ké gbogbo ẹ̀ wọ́n tí wọ́n sì lè àwọn àfáà lọ nínú ní kíkó wọn wá ilé kẹmọ́ láàfáà wo ló sọ bẹ́ẹ̀ pé mọ́ wá ẹ padà ń dà sọ́run jèrè. Àwọn àfáà ìgbà àwọn àfáà yín náà ni wọ́n bọ́ta pé ẹ àwọn àfáà lọ nínú ẹ̀ ní gbòòwò wọn wá àwọn ní kíníkan.
Níbo?
Bóyá màá nípa jáde fún pé àfáà lọ ni wo ló ní kí mọ́ wọn bọ́lẹ̀ jẹ́ àfáà lọ́ọ̀yà lẹni tó jáde, ó lóun ní US máa kíló pé rẹ̀ mo tẹ̀lé pé nǹkan ti àtàkì ẹ̀, mo rí pé ti àtàkì ẹ̀ pé kò ní right, mo rí pé ti sẹ́fẹ̀ẹ́ nìkan sẹ́ni fídíò kan tẹ̀ ti àtàkì ẹ̀.
Ẹ, mo ní, ẹ tẹ̀ máa wo Fídíò tẹ sọ pé mo ṣe yẹn, mi ò tẹ tí lọkọ̀tù rárá tèmi ti sọ.
ọmọ wà báwo.
Njọ́ tẹ tèmi ń ni mo ti sọ̀rọ̀ yẹn bí i nǹkan tó ń ṣe fún wa yìí pé oore ni o, pé ẹ̀yin èèyàn ẹ má mi sọ ti Sunday Igboho pé mo kì í ṣe èèyàn burúkú o. Mo tún ṣàlàyé fún gbogbo ayé.
Bọ́lẹ̀ tí wọ́n sọ yìí pé bọ́lẹ̀ sọ
Mi ò tẹ́ tí ọ̀rọ̀ kóòtù gan ò tẹ̀ tí délẹ́jọ́ yẹn. Njọ́ tẹ wá gangan, ẹjọ́ kejì wọn ni mo ṣe láìfù yẹn ni mo ti sọ yẹn.
Gbogbo àwọn ará àwọn Kwara yẹn, wọ́n ti jáde gan tó ń bínú gan pé bòdò ẹgbẹ́ àwọn ọba yẹn gan bínú gan ni o. Nígbà tó lè sọ pé ẹni yẹn wọ́n fẹ́ sàwọn lóore, ẹ wá ní kọ́ mọ̀ wá mọ́. Tó ti dé ló ti ń gbogbo àwọn security gbogbo nílùú fáwọn tọ́kàn àwọn dẹ̀ ti ń balẹ̀.
Àfa yìí ni mo wá.
Àwọn yàrá gbogbo kẹ̀tẹ̀ ti kó àwọn jáde. Àwọn làfà yẹn gan.
Èmi ò mọ, ó dà kí mọ̀mù kan ní àfa yẹn ń dákọ̀ mi, but nǹkan tó ṣe fún mi yìí, ó bà mí nínú jẹ́ gan o. Ó bà mí nínú jẹ́ gidigidi gan ni o. Kí lẹ́yìn sà? Ẹ ó dà kí lára àwọn àfa ọ̀nà ọ̀dọ̀ wa ń gómìnà yẹn náà ni, but ojú wọn ń jọ ẹni tí mo mọ̀.
Ẹ send ẹ̀, màá send ẹ̀ sáwọn yẹn wá tó wà ń gómìnà pé kí wọ́n bá sọ̀rọ̀ náà gbogbo ẹ̀ ti sọ bẹ́ẹ̀. Ẹbí mo dárúkọ yín, mo ní àfa làbíbù ká ní wọ́n bẹ́ ń lé ni mo dárúkọ yín ní àbọ̀dẹ náà.
Má tẹ̀lé yín.
Mo lè fún wa ní full support, wọ́n tẹ bá wà ní mo lè bá tẹ̀lé wa ni. Ẹ send ẹ̀ kí n send ẹ̀ sáwọn yẹn wọn ní gómìnà pé kí wọ́n bá sọ̀rọ̀.
Ta ni wàá rí pé wọ́n ń pààyàn bì kan tínú rẹ̀ wàá dùn pé kí nǹkan yẹn máa lọ bẹ́ẹ̀?
Rẹ máa dùn tí èdè tó ń pa fámílì yẹn tó tún wá jẹ́ state yín. Ẹ send ẹ̀ sí mi, màá send ẹ̀ sí wọn sí yọkọ̀ rẹ̀ dà rẹ̀ sí.
Ẹ lọ stop ẹ o.
Màá send ẹ̀ sí president wọn ní gómìnà yẹn sí. Màá send ẹ̀ sí bàbá yẹn pé kó wọ̀ náà fáyẹn náà pé àfa làbíbù tó support wa.
Ta ni wàá tẹ̀ rí pé wọ́n ń pààyàn bì kan, wọ́n pọkọ, wọ́n pàyàwó, wọ́n pẹ̀gbọ́n, wọ́n pàbúrò, kí èèyàn máa wà ní ẹ̀mí àánú lórí kẹ́.
Àwọn ará nìkan tó dìde tó lóun fẹ́ gbìjà àwọn ọmọ tako ẹ̀kọ́ possible náà. Ẹ send fídíò àfáyẹn sí mi gómìnà yẹn, màá send ẹ̀ sáwọn ará wọn gómìnà yẹn sí, màá send ẹ̀ sáwọn kábíyèsí gómìnà yẹn sí pé kán pè sákèsí.
Kí ni ẹ bá mi nú yẹ? Because mo ga why àbáyé rẹ̀ ń darúkọ mi in public sẹ́ni ní jẹ́ kí ó yẹ kí mi náà attack padà ní, but mi ò ní attack.
Ẹ mọ̀ síbẹ̀.
Mi ò ní attack.
Ẹ mọ̀ dáhùn, ẹ jẹ́ kí n send ẹ̀ sáwọn bàbá wọn bẹ̀ kán pè sákèsí.
Ìdí sẹ́wọ̀n pé Èèyàn wọn ló kú, èèyàn wa ló kú, ẹni tó yẹn rẹ bá dẹ̀ kú, ẹ lè
Bàbá gómìnà yẹn. Ara ń ta wọn ni, ara ọmọ ta ni.
Kódà.
Ẹ send ẹ̀ sí mi, èmi máa send ẹ̀ sáwọn bàbá wọn ní gómìnà yẹn sí pé kọ́ pé màmú yẹn sákè.
Ọ̀dà àwòsà, ẹ ṣe.
Ẹ má bínú bàbá, mo fọlọ́ Ọlọ́run sọ yìí dé, ẹ má bínú, mo fọlọ́ bẹ̀yẹ bàbá.
Àmín. Ah, kí ló dé táwọn yẹn máa ń ṣe báyìí náà? Èmi ò ń sọ̀rọ̀ bòńkẹ́lẹ́, mi tẹ́ mọ̀ kí wọ́n tẹ̀tẹ̀ kèmí láàárọ̀ yìí gan. Òun ni mo rí mísìkọ́lù wọn yìí, mi ì mọ̀ kó tàbí kèmí láàárọ̀ yìí gan. Àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Ẹ̀wọ̀ yẹ kí n kó lórí kìíní because ẹ ní wádìí ọ̀rọ̀, ẹ mọ̀ lọ sọ. Àwọn tó sọ̀rọ̀ gan pé àwọn òfẹ́ kan wá gan nísìnyí, ẹ invite wọn ní adèjọ sọ ní tùbínùbí. Kí lẹ rò? Nǹkan báyìí la rò, nǹkan báyìí la rò. Ah no, wọn bá yẹn wá o kankan, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rò, àwọn èèyàn kan wà tán pé àwọn nínú àníyàn tí wọ́n ní pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ń dọ́gbọ́n rìkútù àwọn ọmọ ogun tó fi bá Ìsìlámù jà. Ní táwọn kan gbà nìyẹn, torí pé ìṣesí àwọn ọmọ oníṣẹ̀ṣe yẹn náà ó túmọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Ó dùn mí tí síbi ti lọ. Ìṣesí àwọn ọmọ oníṣẹ̀ṣe yẹn ó túmọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n believe pé wọ́n ń kó ọmọ ogun jọ láti fi fèsì lọ́rin, and agenda àti Sunday Igboho kò jọmọ́ gbogbo eléyìí o. Wàláì, kò jọmọ́ gbogbo eléyìí o. Mi fẹ́ wọn sọ gbogbo eléyìí ń ta tó bá dé nílé àwọn èèyàn tó bá wà níbi ọ̀rọ̀ yìí tẹ̀mí bá dé Nàìjíríà àjọmọ́ yín sọ yín máa ń láti wọn. Agenda àti Sunday Igboho kò jọmọ́ gbogbo eléyìí o. Kò yẹ kí n sọ nǹkan yìí ń ta gan, but nítorí pé inú mi ń bàjẹ́ fún nǹkan tá a máa yìí ṣe, kọ́sí mi ò rí bí attack àfáà yìí, torí mi fẹ́ attack wọn, mi fẹ́ attack wọn. Èmi náà ń sọ̀rọ̀ báyìí, ó yẹ kí n attack yín padà ni, torí pé ẹni tó bá àlẹ́ jìyàn pẹ̀lú nǹkan tí yóò ṣe, ó yẹ kí n attack padà, kí n fóònù lásọ ya. But mi ní síbẹ̀ fún yín, mi ní síbẹ̀ fún yín. Síbẹ̀ ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ gangan ni mo pè yìí. Èmi ò ń ṣe ọ̀rọ̀ àbòsí, èmi ò ń ṣàbòsí. I'm a straight man. Tí má dẹ̀ ń ṣe nǹkan kan lọ́wọ́, even tí nǹkan kan bá right, tẹ́ni bá rẹ́yìn pè mí pé nǹkan báyìí bá right, ah, máa tẹ́ni, ah, òtútù yìí mọ̀ kí kò right ni. Mo lágbára àti jáde pé ah, ìmọ̀ kí kò right ni, ẹ má bínú. Ìyín sọ àwọn ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ before, tó ti wà ńlẹ̀ ṣáájú òní, tó rọ̀ mọ́ ṣe Sunday Igboho mọ́ lọ́rin, mọ́ lọ́rin. Adẹ̀ tí yanjú ẹ̀ lábẹ́lẹ̀ bí kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí. Gbogbo àwọn ọ̀dẹ̀ lè gbọ́rọ̀ yé bákan náà. Àwọn kan ní ó fi yá wọn míì bí a kò dẹ̀ rí báwọn o, báyìí èèyàn báyìí ni ṣe Sunday Igboho, èèyàn báyìí ni Sunday Igboho, wọn rí báyìí o, bọ́ ṣe rí ni o. Adẹ̀ sọ fún wọn, ṣe Sunday Igboho wá láti wá bẹ́sìn kankan jà. Ẹnì kankan wọ́n lè tọ́ọ̀nù Sunday Igboho sírú ìlànà bẹ́ẹ̀. Kò wá bá ẹnì kankan jà nínú ẹ̀sìn. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, mùsùlùmí fara kó, Kírísítẹ́nì fara kó, ẹni tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe Kírísítẹ́nì fara kó. Ní táwọn wá fún nìyẹn. Àwọn ni wọ́n wá ṣàlàyé ara wọn fún àwọn èèyàn tí wọ́n ń pè wọ́n lẹ́jọ́ pé àbí tán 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 pè wọ́n lákèsí pé mi ń ṣe mi wá jẹ́jẹ́ sí o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń ṣẹ̀ṣe ìrun ìjà ni wọ́n ń pè. Tọ́ Ọlọ́run má jẹ́ kí ìrun tẹ́ ẹ pè, Ọlọ́run má jẹ́ kí ìkámọ̀ rẹ̀ ó dé. Tí Ọlọ́run bá ní kí wọ́n ṣe kámọ̀ ìrun tẹ́ ń pè, tọ́ gbogbo wa náà lájọ ní sùn, torí ẹlọ́wọ́ nǹkan táwọn ọmọdé ṣe ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tí ó fẹ́ gbàgbọ́ nínú ẹ̀mí ara ẹ̀ pé àwọn pípù yìí kì í ṣe pé wọ́n fẹ́ máa dọ́gbọ́n máa kọ́ àwọn ọmọ ogun tó fi bá Ìsìlámù jọ, kò í ṣe pé wọ́n fẹ́ máa dọ́gbọ́n kó wọn jọ. Òun náà ní gbogbo nǹkan náà rí ìṣẹ́ báyìí náà rí. Ẹ wo ní comment bí náà, ẹ lọ wà ní comment bí náà, ní tẹ́ẹ̀fì mọ̀ nìyẹn. Àná agenda àti Sunday Igboho ó yàtọ̀ sí gbogbo àwọn nǹkan báyẹn. Yorùbá Nation tí wọ́n dálẹ̀ ń jó ní kan báyẹn, ó kún tó fa wu ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ń sọ fún yìí. Ó kún, ó kún. Ìgbà tó ń dá Yorùbá Nation yẹn kalẹ̀, tí àwọn táwọn àǹbẹ̀ tó bẹ̀rẹ̀ sí sóríṣiríṣi ọ̀rọ̀, sóríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ti padà tọ̀nà sí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọn ò tọ̀nà sí ìgbòmìnira ọmọ Yorùbá mọ́ pé ìyà ń jẹ wá. Wọ́n ti padà tọ̀nà sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó wá di pé àwọn oníṣiṣẹ́, àwọn ẹlẹ́bọ, wọ́n á ń fèsì mùsùlùmí. Òkè, ṣé èyàn wà á rí ẹni tó jẹ́ pé òun ni wọ́n fi ṣe ipe òun láṣáájú àwọn irú àwọn ìjọ yẹn, wọ́n wà á gbà, wọ́n wà sáré sọ pé ẹ̀yà máa wọlé bọ̀. Ìdí nìyẹn, ìdí nìyẹn, ìdílẹ́gbọ́ yẹn. Bọ̀tá ẹni yẹn ni ó ṣàlàyé fún wọn kí mi ò bá tẹ̀sìn wá o. Ìyàwó tí Sunday Igboho tó jẹ́ mùsùlùmí ó wà tí ń lọ Mọ́kà.
Láìpẹ́ táyà tó fi lóṣù kan nísìn, ẹni yẹn tún lọ umra, ń lọ sí ájì, ń lọ sí umra. Ìyàwó Sunday Igboho tó jẹ́ Kírísítẹ́nì paraku tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ Kùránì létí ẹ̀ rárárárárá, ó wà. Àtẹnìkíní àtẹnìkejì ni mo mọ̀, mùsùlùmí paraku ní wúmà yẹn tí ń kírun ẹ̀ lójú méjèèjì. Ó kírun jàfá mi lọ lẹ́yìn táwọn yẹn. Nínú ilé Sunday Igboho náà ní ti ń kírun, nínú ilé Sunday Igboho náà ní ti ń tọ́mọ rẹ̀, tí ń jẹ mùsùlùmí rẹ̀. Sunday Igboho dẹ̀ dá láàmú nípa ọ̀rọ̀ pé òun fẹ́ mùsùlùmí o. Ẹnì kejì náà kírísítẹ́nì ní paraku, kì í fẹ́ gbọ́rọ̀ àfáàṣe tí nẹ́ni tí ń sọ yìí. Bẹ́ẹ̀ ni ó fọ́nà báyìí gidi, àwọn tó bínú fà bínú pé tó yàwèrè ń bi kírísítẹ́nì gidi gan ní ẹnì kejì náà. Bẹ́ẹ̀ náà lẹ́nu ẹnì àkọ́kọ́ náà ó yàwèrè gan níbi Islam. Àtẹnìkíní àtẹnìkejì, Christian and Muslim ni wọ́n. Sunday Igboho fúnra wọn máa ń sọ pé inú Christian náà bí àwọn sí, Christianity làwọn, àmọ́ gbogbo èèyàn làwọn wà fún. Wọn ò lè gbé Sunday Igboho wá sí Ìlọrin kó a sọ pé àwọn fẹ́ wá jàjà ẹ̀sìn. No, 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 no. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe no sígbésẹ̀ yẹn, ẹ wàá invite wọn. Ìdí tí a fi ṣe no sí irúgbésẹ̀ yìí, nǹkan báyìí làwa rò, a kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé a tún máa jà, a tún máa fa wàhálà, ẹ tún máa fi ọ̀rọ̀ kan ẹni tọ́rọ̀ kàn. Ojú tẹ̀mí fi rí lèmi fi sọ yẹn tí mo sọ yìí nísìn, ó lè dùn ẹlòmíì pé pé wáyé ojú tí mo fi rí ni pé òun wá jẹ́jẹ́ ẹ̀sìn. Tó bá wá jẹ́ pé kò wá yé ẹni tí ń gbọ́ lẹ́nu mi, wọ́n wá pẹ́ nìyẹn kalẹ̀ sí mítìn, àwọn àjọ ní àdéhùn pọ̀tọ̀ ìtànrò kẹwàá ṣe ni o fún sábà bíi nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ rí sẹ́yìn. Àwọn èèyàn oníṣẹ̀ṣe yìí wọ́n ń tọ́nu èrò àwọn èèyàn, wọn ò jẹ́ káwọn èèyàn rí pé Sunday Igboho bá ń tó dá wá ni. Wàláì tàláì, àwọn oníṣẹ̀ṣe wọ́n jẹ́ ká wọ́n ba àjẹ́ndà Sunday Igboho jẹ́. Àwọn náà ba àjẹ́ndà wọn jẹ́ níbi ìtàkọ́kọ́, níbi Yorùbá Nation. Wọ́n tún fẹ́ràn bàjẹ́ ń gbélé yìí náà pẹ̀lú nǹkan tó ń ṣe lórí nẹ́ẹ̀tì. Tani wàá rí pé ẹnìkan wà tó jẹ́ pé oògùn ní fi ń ṣe kíní tiẹ̀, kíní kan ní fi ń ṣe kíní tiẹ̀ náà gbà láyè. Ẹ wo ọ̀rọ̀ kan tí mo sọ jò ní kẹ́lẹ́ mọ́ àwọn ìyà tí mo máa ń jẹ. Kò yẹ kí n sọpọ́tì ẹni tó ń lo oògùn náà. Bẹ́ẹ̀ ni, kò yẹ kí n sọpọ́tì ẹni tí ń lo oògùn, kò yẹ kí n sọpọ́tì ẹni tí ń lo oògùn, torí mi è lo oògùn. Ẹni tó bá lóhun, ẹni tí ń bá máa ń ra nǹkan oògùn lọ́wọ́ rẹ̀ tí mo máa ń jó iṣẹ́, kó jáde síta. But nǹkan méjì ló yẹ kí n sọpọ́tì motion Sunday Igboho yẹn. One, mo mọ̀ pé ó ní integrity, ọmọlúwàbí ní Sunday Igboho. Tó wá ní màá ṣe kí ní báyìí, Sunday Igboho ìpúrọ́ kì í dẹ̀ dalẹ̀. Àwọn kọ́ nìyẹn. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn mi, mi lè máa priest tako nígbà tí mo mọ̀ wá rẹ̀ pé ó níwà rẹ̀. Ẹ̀sìn à ń kírun yìí nìkan ni òkí. Ṣẹ̀dá òsì ní ká má bá kírísítẹ́nì ṣe. Kírísítẹ́nì ní Sunday Igboho. Ṣẹ̀dá òní ká má bá Sunday Igboho irú wọn ṣe. Èèyàn mi ní mi lè tako. Ìfẹ́ Sunday Igboho ń bẹ nínú èrò tí wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn nìbàdàn níjó ní táwọn èèyàn ń gé káàkiri níjó ní pé táwọn àfáà kan fi ń bú mi pé mò ń sọ̀pọ̀tì ológun. Kódà mo sọ mi ọ̀rọ̀ wọn pé wọ́n fẹ́ mi náà ní kíní kan máa lò ó. Mo fi gbé ògo fún Sunday Igboho ni pé kó fi rí pé ọ̀rẹ́ mi, èèyàn mi ní ń sọ̀rọ̀ lọ́wọ́, kò dẹ̀ takò mí, torí mo mọ àjẹ́ńdà rẹ̀, mo mọ̀ pé kì í ṣe pé ó kò fẹ́ dàlúrú, kò wá jàjẹ̀ sìn, kò ṣe òun fẹ́ ṣe dáadáa tiẹ̀ ni. Ìfẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yẹn káàkiri, mo kàn ń wò yín ràn ni. Ìfẹ́ Sunday Igboho ń bẹ nínú tí mo ní, tí mo fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jò ní nìbàdàn níbi ọ̀rọ̀ tá a ti lọ sí wáàsí yẹn, tí mo fi sọ̀rọ̀ àwọn bandits kankan yẹn, tí mo fi ní kíní kan ayé ta wà yìí, ìgbà wo afẹ́rí ní kíní kan kíní kan. Ìfẹ́ Sunday Igboho ń bẹ nínú tí mo fi sọ.
Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nù tí mo fi sọ, torí mò ń wo tí ń lọ lórí net pé àwọn èèyàn ń takò pé ẹ aṣọ agbẹlẹ bọláyè pé kẹlẹbọ wà gbà wálẹ̀ nǹkan nǹkan gbà wo ni mo fi sọ àwọn ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nù tí mo fi sọ. Kò yẹ kí n support ológun, bẹ́ẹ̀ ni kò tọ́ sí bírù mi kí n support ológun, kí n máa wá ọ̀rọ̀ kan, kí n máa lọ́rọ̀ kan bẹ̀rẹ̀, kí n máa sọ. Kò yẹ kí n support ológun, kò yẹ kí n support ológun, bẹ́ẹ̀ ni, I know that. Torí Al-Qur'an là á gbé dání, yóò wá tako tí mò ń preach. But mo máa níyàn Chief Sunday Igboho pé kì í ṣe pé wọ́n fẹ́ dà lóru. Chief Sunday Igboho sì sọ̀rọ̀ méjì, ẹ̀yọ̀ kan ní ó sọ. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó ní integrity ni. Àwọn ẹni tí ó bá súnmọ́ yẹn, ó lè ṣìyàn gbọ́yé. Nígbà tó bá padà súnmọ́ tán ní ha ọ̀la ọ̀gá, àwọn kí bá ṣe rí ni o làá fi ń takò yín o. Ẹ̀ẹ́dì kí bọ́rọ̀ wọn sì padà rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn jò ní nìbàdàn tí mo fi gbógo fún pé ẹni tó lóun lọ, ẹni tó bá fẹ́ fi jẹ́ kó lọ, ẹni tó fẹ́ lò, ẹ jẹ́ kó lọ lò ó. Ẹlẹ́ẹ̀kejì yẹn ni pé àánú àwọn ọmọ tá ń bẹ lọ́wọ́ àwọn bandit yẹn ń ṣe mí, àti irú tí mo rí tí wọ́n gbé ọ̀bẹ lẹ́nìkan lọ́rùn tí wọ́n dú báyìí bí ẹran. Tó bá yẹ kí bàbá tèmi náà bá mú báyìí, àbí ẹ̀gbọ́n mi, àbábúrò mi, àbá ọmọ mi, ń ti wọnú gbóyè lọ, wọ́n yà pa ogun wa pọ̀ ní àyẹ̀lẹ́ni tó lóun fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ. Ìtara àwọn ọmọ yẹn ló ṣe mí. Kò yẹ, mo mọ̀ pé kò yẹ kí n support ológun. Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé kò yẹ kí n support ológun, mo mọ̀ bẹ́ẹ̀, I know that. Tí mo tún wá fi ń yọ̀rùn lọ́rùn, tí mo ń wá bí ó ṣe jọ pé ẹ tí mo sọ dáa, mo mọ̀, I know that. Bẹ́ẹ̀ ni pé kò yẹ kí n support ológun. Àìmọye àwọn tó takò mí lórí rẹ̀ nínú àwọn àfa tó ń ṣe fídíò fún mi. Mo rí gbogbo ẹ, mi ìfẹ́ sí ni mo rò pé o sáà ní nà mí, o ní sojú bó ṣe ṣe òun náà lọ. Èyí tẹ́mi fẹ́ sọ, mo ti sọ. Nítorí ìfẹ́ Chief Sunday Igboho mo fi sọ bẹ́ẹ̀ pé mo mọ̀ pé kì í ṣàbòsí, kì í dẹ̀ ṣàìdá. Nítorí ìfẹ́ rẹ̀ ni mo fi sọ bẹ́ẹ̀. Nǹkan méjì mo fi sọ. Alákọ̀ọ́kọ́ ni ìfẹ́ Sunday Igboho, ẹlẹ́ẹ̀kejì ni ìtara àwọn ọmọ tó ń bẹnu gbó yẹn pé ha, àwọn ọmọ kékèké, ọmọ kékèké, obìnrin bẹ́ẹ̀ tó yẹ pé dédé ìyá tó bí wa ni tí wọ́n kó pọ̀ mọ́ àwọn pípù yẹn. Àwọn tẹ́yìn tó wà nínú gbó yẹn, tọ́mọdé nìkan fẹ́ wá gba àwọn ẹlẹ́ pé oògùn ní mú bọ̀, àwọn ready káwọn sá ti bọ́nú kú. Nítawọn àwa làwọn òkè àfẹ́ kẹ́nìkan lọ fún oògùn gbà wọ́n pé àfẹ́ gbọ́lá fún oògùn. Mo máa sọ ni, èmi náà ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa bá kódà lára àwọn ẹlẹ́bọ tẹ́kẹ́ àwọn ganan tún ṣe nǹkan oògùn, wọ́n tún fi bú mi. Kẹ́ lè mọ̀ kẹ́ ẹ mọ̀ bá yìí ń dẹ́sẹ̀ fún mi, ó dùn mí gan o. Àwọn ẹlẹ́bọ tẹ́pẹ́ àwọn ganan ní ọlá kìíní ń wà fún, wọ́n tún fi bú mi. Ẹ̀hẹ́n pé kò sí kìíní kan ní Quran sẹ́wọ̀n pé kìíní yẹn, àwọn èèyàn mi wọ́n bú mi fún, àwọn èèyàn ẹlẹ́bọ àwọn náà fi bú mi. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ókè, nísìngbà tí mo sọ̀rọ̀ tó jọ mọ́ tó gbé ntẹ́ gbé dání, só yẹ kẹ́ ẹ tún jáde àti máa fi kíní hùn bú mi lẹ́yìn ẹlẹ́bọ yẹn ni mo sọ. Tí mo wá jáde tẹ́yẹ́yẹ́ kó mbẹ́ pé tí mo wá gbé mo sẹ̀, èmi náà ti túbá, èmi náà rí pé tí mo sọ ò dáa, tí mo wá ń fèsì yín, tí mo tún wá ń lálàsí gbogbo ntẹ́ gbé dání, síyẹn náà tún dáa. Ká ẹ lè mọ̀ pé wọ́n ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó léwu, kò sí rìn tó lè rìn, kò sí èrò tèlòrò tó lè fi táyé lọ́rùn o. Làwọn ní fi bá àwọn kan wa wí tán takú síbi tán wà. Wọ́n rá àǹfààní kan nínú tẹ́ gbé dání, wọ́n gbójú mbẹ̀ ni pé no, gbogbo ẹ̀ làwọn gbégilé. Wọ́n dẹ̀ gbégilé gbogbo ẹ̀. Wọ́n mọ̀ pé ah, tani mọ̀ káyé àwọn àǹfààní kan bẹ́ẹ̀ bí ogun? Tani ọmọ káfààní kan bẹ́ẹ̀ bí ogun? Tani ọmọ káfààní kan bẹ́ẹ̀ bí ogun? Bọ̀ wọ́n fẹ́ sọ fún wọ́n gbégilé pé no is no. Àwọn afá kan pè mí dẹ́gbẹ́, àwọn ò jáde, àwọn ò kàn jáde fún mi ni. Wọ́n wò kí àwọn olè wọn jáde fún sí ìlàbí pé èèyàn àwọn ni àkàrà kọ́ láàrọ̀ tẹ́ sọ yẹn, kódà àwọn náà gba tiẹ̀ o, kankan gbà o. Kí àwọn kí àsìkò táwa wáyé, àwọn ẹlẹ́bọ wọn kàn máa lo fídíò yẹn ni, wọ́n máa fi takò Islam. Ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́. Tẹ́mi náà sì mọ̀ pé wàláhì ọ̀rọ̀ yẹn ò dáa. Ṣé ẹ mo sọ fúnra mi, èmi gan mọ̀ kí wàláhì tàláhì bíláṣíláwà ọ̀rọ̀ yẹn ò dáa. Ní táìmù tá tí gbogbo nǹkan dàrú yìí, kí n máa mọ̀ sọ pé ẹ jẹ́ kó mú oògùn lọ, kódà tó fẹ́mi náà Èmi náà lò ó. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ kọ́dọ̀ yẹn ò dáa bọ̀. Nǹkan méjì ló yẹ kí n ṣe: ìfẹ́ Chief Sunday Igboho àti àánú àwọn ọmọ kéékèèké àti àánú bàbá tí wọ́n dùn yẹn kí àwọn tó pa àwọn tó kú. Ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ lọ kó wọn kó lọ kó wọn ni wọ́n fi ń sọ yìí pé gbogbo nǹkan láyé Ọlọ́run náà ló dáa. So yẹ kó rí bẹ́ẹ̀ kẹ́yẹ́ pé ẹ̀yin ẹlẹ́bọ yẹn náà lẹ́tùn máa fi nǹkan yẹn attack mi. Mo fẹ́ kẹ́ ẹ máa fọ torí gbogbo mo mọ̀ pé ẹ wà ń bí àtàwọn Kírísítẹ́nì náà tẹ́kí ẹjọ́ kóra yín papọ̀, tẹ́ ẹjọ́ ń fèsì Islam. Islam ò lè mì mí lọ bí gbogbo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ afáà yẹn ni mo fẹ́ wá sọ. Ọmọ kan ń fi àwọn àkàwé ọ̀rọ̀ síra wọn. Wàláhì, ẹ mọ̀ ẹ lómi ìbí èèyàn burúkú, èèyàn gidi sí lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ mo á ti padà ń gbọ́ kíní kan yẹnu ìrìn àjò ayé yìí. Tó bá lóò fẹ́ balance ní ọ̀rọ̀ gbogbo èèyàn, ò ní padà jẹ́ èèyàn gidi mọ́. Bẹ́ẹ̀ ni, wàláì, èmi náà dẹ̀ change kíní yẹn. Fídíò yìí, ẹ mú dání. If you want to balance, pé o fẹ́ balance, pé ara ọ̀tún o fẹ́ kọlu ara òsì, o fẹ́ kọlu, o ní padà jẹ́ èèyàn gidi mọ́. Mọ̀nàfíkì kan máa kọlu ẹ̀. Àìmọye àwọn nǹkan irú wà tí mo ní nìyẹn. Mi dẹ́ fi ṣe ní fact, mi fẹ́ bẹ́ẹ̀ nìkan nú jẹ́. Mo fẹ́ balance pé mo bá ti tẹ̀ lọ́bọ́lọ́ ló dá ogun wa. Kódà láàrin àwọn aláàfáà gan, mi bẹ́ẹ̀ nìkan kan jà. Ẹlòmíì yóò máa sọ pé nítorí pé à ń bá ẹni tó ń bájà sí àádọ́ta rẹ̀. Èmi ò dẹ̀ rí bí pé ó yẹ kí n dọ̀tá ẹni tẹ́mi àti oníjà tí wà tí ẹ̀ ń jà. Èmi ò rí bẹ́ẹ̀. Èmi máa rí ni pé mo gbọ́dọ̀ dúndùn kí n parí ìjà fún yín ni kí gbogbo ẹ̀ tán. But àwọn kan ò lérò bẹ́ẹ̀. Àwọn believe pé táwọn bá ti rí ọ̀rẹ́ àwọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tá àwọn, ọ̀tá àwọn ti di méjì. Ìgbàgbọ́ àwọn kan ó gbà bẹ́ẹ̀ o.